Cancer lẹ́ẹ̀kejì, cancer lẹ́ẹ̀kẹta, brain aneurysm lẹ́ẹ̀kẹrin, diabetes lẹ́ẹ̀karùn-ún, paralysis, coma. Ẹ̀yin ará mi, mo ti wọ coma lẹ́ẹ̀mẹ́ta ní Amẹ́ríkà yìí. Wọ́n gbé mi dìde o, mo dìde. Ṣùgbọ́n nínú dídìde mi, ẹ̀yin èèyàn mẹ́, mi ò san kọ́bọ̀. Amẹ́ríkà ti ná more than $3 million lé mi lórí. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹgbọ́n tí mo sọ fún yín, Amẹ́ríkà bó ṣe lè ní problem tí wọ́n tó, wọ́n máa kí à ń pa àwọn èèyàn wọn. Èmi máa ráàánú gbà lọ́wọ́ Amẹ́ríkà yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ìgbà tí mi ò ṣiṣẹ́ l'Amẹ́ríkà, tọ́ta mi wà nínú sickness, when I wasn't working ní Amẹ́ríkà, wọ́n máa ń sanwó ọ̀fẹ́ fún mi. Owó tó ń sọ fún mi lóṣooṣù láláì jẹ́ pé mo ṣiṣẹ́, ó lé ní ₦90,000. Mi ò ṣiṣẹ́ o, torí pé mo sick ni o. Mo dẹ̀ gbádùn torí pé mo lè jẹun, mo lè rìn, ṣùgbọ́n ọlọ́ta mi sick, ó ń fún mi lówó. Ṣùgbọ́n ní Nàìjíríà, 15,000, 15,000 náà, bí ọdún 2 sẹ́yìn, wọn san ohun tí ìgbà tí mo pariwo pariwo pariwo. Billionaire Ọ̀tẹ́dọ́lá, ẹ̀yin olówó ayé, ẹ̀yin onímọ̀kùmọ̀kù rádaràdá rédèrèdè tẹ̀ ń fi ọwọ́ òsì gbá àwọn ọmọ tálíkà létí. Wọ́n láwọn pensioners, èmi náà jẹ́ pensioner o, pensioner of First Bank. Ọ̀tẹ́dọ́lá, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, èmi ni mò ń pè ẹ́. Tábàjọjọ́ mọ̀ ìyá àbúrò mi ló máa jẹ́, nítorí pé ò tí 70. Láàárín oṣù 5 mo máa 70. Ó tí 70 ó. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, àbúrò ló máa jẹ́ sí mi. Mo fẹ́ kó la etí ẹ, kó má jẹ́ kí orí burúkú inú kó ba ti òde jẹ́ fún ẹ. Tó o bá dá wọn pensioner yẹn lóhùn, tí mi bá gbabẹ̀ tó jẹ́ pé Ọlọ́run, ẹ̀jẹ̀ wọn máa wà lórí ẹ. Olúfẹ́mi, Olúfẹ́mi Ọ̀tẹ́dọ́lá, èmi ni mo sọ bẹ́ẹ̀ o, pẹ̀lú àṣẹ Olódùmarè ni o. Tó o bá jẹ́ káwọn pensioners sí First Bank, of which I'm one of them, but I am lucky enough and blessed enough, God has been so gracious to me. Ó wá tọ́jú mi pamọ́ síbà kí n lè rí ìwòsàn ni o. Ṣùgbọ́n tẹ bá ní ẹ fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn tó ṣiṣẹ́ 30, 35 years sí First Bank, tẹ́ ẹ̀ dá wọn lóhùn, tẹ́ ẹ̀ fún wọn lówó tó lè fi jẹun, owó pósí lè fẹ́ máa fún wọn. Ọ̀tẹ́dọ́lá, wàá rí jàǹgbàjẹ́ Ọlọ́run o. Mo rí ọmọ ẹ tó ṣe marriage, mo rí owó tẹ ná o. Ó kù kẹ lọ ṣe lórí omi. Mo rí owó tó ná fún wedding níjọ́ kan, wàá ná kọjá 30 million, ṣùgbọ́n o ò lè fún àwọn ọmọ tó ti lò 35 years, 30 years, 28 years lórí iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ fẹ́ fún wọn lówó tó máa tó wọn jẹun, tó máa sanwó lé. Ẹ wá ní èèyàn Ọlọ́run níyín, ẹ wá ní millionaire níyín. Ẹ fẹ́ kí ayé yín kó tùbà kó tùṣẹ, ẹ fẹ́ kí àtúbọ̀tún àwọn ọmọ yín kó da, ẹ fẹ́ kí Ọlọ́run kó fi ọwọ́ àánú kó fi dìyín mú. Ṣáà pé ẹ ti ta lose gbogbo criteria tí Ọlọ́run ń wò, gbogbo ẹ̀ lẹ́ti dà sínú ṣáláńgá. Ẹ níbẹ̀rù Ọlọ́run o. Ọ̀tẹ́dọ́lá, ṣẹnu jẹ́jẹ́ mutí, wàá máa wò bí ẹni pé ò lè jẹ́ ẹ̀kọ́ kọ́tọ́. Ìkà nìyí o, apanimáyọ̀dà nìyí, ológì ní òru nìyí, ajẹkẹ́nimáyò nìyí, ajẹmọ́ni lọ́wọ́ dání nìyí. Ṣùgbọ́n èmi, Ọmọ́wùnmí Àmọ̀kẹ́, ọmọ Jamiu àti Bíṣọ̀mí, ọmọ Ibrahim Adéyẹmí Dìísù, mo pè yín lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò ọlá, ipò agbára, tí ẹ̀ ń fi ìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, tẹ́ ẹ̀ ń jẹ́ kí Boko Haram kó gbé wa pa ní mẹ́sàn-án mẹ́wàá, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mo pè ìdíje ọ̀run sí yẹn, mo pè àwọn alálẹ̀ sí yín ní èyí. Thanksgiving ní èyí ní Amẹ́ríkà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún mi ní ohùn, ó fún mi ní ẹ̀mí, ó fún mi ní agbára, ó tì mí lẹ́yìn, ó ní kí n má ṣe bẹ̀rù. Ó nítorí pé òun ti fún mi ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti gbogbo agbára òkùnkùn, bẹ́ẹ̀ ní ṣe kankan fún mi. Mo pe Ọlọ́run sí yín lẹ́ni o, àti bàbá Tinubu ni o, àti Nuhu Ribadu ni o, àti Galadima ni o, àti Ado Bayero ni o, àti Gostout El-Rufai ni o, àti ẹlẹ́tẹ̀ bọ̀kẹ́lẹ́ bọ́kẹ́lẹ́, Fẹ́mi Gbàjàbíàmọ́lá, Gbàjàbíàmọ́sì, Gbàjàbíàmọ́ràn. Mo pè yín o, wèrè Wike. Mo pè ẹ́ o, Godswill Akpabio. Mo ní tẹ bá ní ìkà ilẹ̀ fẹ́ máa ṣe, ẹ máa kú fún wa ní o, ẹ máa kú. Bẹ́ẹ̀ ni mo sọ, àyà mi ò já láti sọ fún yín. Tẹ bá lẹ̀ ní ṣíwọ́ nínú ìyà tẹ fẹ́ máa fi jí àwọn ọmọ mẹ̀kúnnù lórílẹ̀‐èdè, that embattled, encapsulated country, that sinking country, that dilapidated country that we all call Nigeria is not a country o. It's a living hell on earth. Hell la wà nínú ìlú yẹn. Ọlọ́run nìkan ló ń ṣọ́ wa, ló ń ṣọ́ àwọn ọmọ tiẹ̀. Inú hell la wà.
À experience hell láláì tí ì kú. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ará mi, bàbá Tinubu ti gbàbọ̀dé tipẹ́. Nígbà tó lóun ṣe NADECO gan, kò ṣe tabiola, kò ṣe tabiola. This same bàbá Tinubu yín, torí mi ò ní pè ń bàbá mi, bàbá rádaràda ni, bàbá játijàti ni, bàbá panimáyọ̀dà ni, bàbá táwọn ọmọ ẹ̀ ń bẹ̀rẹ̀ búrẹ́dì tó ń fi òkúta fọ́ wọn lórí, òun ni bàbá Tinubu. Táwọn ọmọ ẹ̀ ń sọ pé bàbá ẹ fún wa lẹ́ja jẹ, tí bàbá Tinubu na ejò sí wọn pé kó máa ṣá wọn jẹ. Irú èèyàn tí bàbá Tinubu jẹ́ nìyẹn. Onítẹ̀mbẹ̀lẹ̀kún, ìwà ìka ènìyàn. Wọ́n ṣojú bí ojú agama lizard, wọn ò ríran. Ojú inú bàbá Tinubu ti fọ́. Tìkà nìkan lẹ́ ń rí o, tìkà lẹ́ ń rí o. Ẹ̀yà ara mi, tí ibù bá ń lọ, táwa tapẹ̀rẹ̀ wa ọmọ Ọlọ́run òdodo, táwa bá sọ̀rọ̀, àwa náà àti protect nínú evil o. Tí ìyá evil man mọ̀ ẹ́ bá dé, àwa náà máa jẹ́ ń bẹ̀ o. Èmi ò fẹ́ jẹ́ nínú ìyá bàbá Tinubu. Nítorí náà lẹ́sẹ̀ níbi tí mò ń pariwo, torí náà lẹ́sẹ̀ níbi tí mò ń fẹ́ fún ẹ̀yin kan á bú mi pé sẹ́mi nìkan lọmọ Yorùbá ní. Tá a bá gba Yorùbá, ẹ̀yin ará mi, kì í máa ń ṣe bí Dìísù, kò ń ṣe bí Làwálì nìkan màá ló máa wà lórílẹ̀‐èdè Yorùbá. Torí náà ẹ jẹ́ kí n pariwo, torí pé mo nífẹ̀ẹ́ àwọn ará mi. Àwọn even though alágàbàgebè pọ̀ nù wa, alábòsí pọ̀ nù wa, ajẹkẹ́ni jẹ́ kó má yòó wà nù wa, ajẹmúni lọ́wọ́ dání wà nù àwọn ọmọ Yorùbá, àdẹ̀fọ́ òótọ́ ọ̀rọ̀ àgbọ̀bá wí ìmí ìṣọ̀rùn kọ́kọ́ ó sorí kunkun bíi máṣíìnì ibo. Bí bàbá Tinubu ṣe jẹ́ nìyẹn o. Bàbá Tinubu ò gba advice. Wọ́n ló ń pa Kìrìsìtẹ́nì, ó nírọ́ ni o, kò sí genocide of Christians, but there is a genocide, there is a general genocide. Ó mìíní pé ó túmọ̀ sí pé gbogbo àwọn ènìyàn tó wà lórí ilẹ̀ that contraption tá à ń pè ní Nàìjíríà ló ń fèsì Boko Haram, ló ń fèsì wanton killing, ló ń fèsì massacre, ló ń fèsì genocide. So it's a free for all. Ṣùgbọ́n gbà tí ọ̀gá olórí United States wà ló ń fẹ́ help àwọn ọmọ Kìrìsìtẹ́nì tó ń pariwo síta, ìgbà yìí lẹ́yìn mùsùlùmí, ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ súnmọ́ mẹ́, ẹ súnmọ́ mẹ́. Nígbà tí ọmọ Kìrìsìtẹ́nì pariwo pọ́npọ́ àwọn ẹlẹ́wà jáde lẹ́yìn sọ pọ́npọ́ ẹ̀yìn náà, kí ló dé tẹ̀ sí gbóhùn sókè nígbà tí wọ́n pọ́npọ́ yín? Kí ló dé tẹ̀ sí fẹ́ fún? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ fẹ́ bá mùsùlùmí Fúlàní lọ? Àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ àfìtọ̀ fọrí, àwọn ọmọ abámọ̀ àlùsùn, àwọn ọmọ àfìdàgbé oyún jáde nínú obìnrin, ṣé bẹ́ẹ̀ yìí lẹ fẹ́ bá wọn ṣe? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ sọ pé ọmọ ọ̀yá yín nínú ẹ̀sìn ni wọ́n? Kí ló wá dé tẹ wá ń pariwo pọ́npọ́ ẹ̀yìn náà sìn? Ṣàdípá alábòsí ni yín. Ẹ̀yin ọmọ Yorùbá alágàbàgebè, ẹ̀yin ni mò ń bá wí. Alábòsí ni yín o, oníkòmọkòtọ́ ni yín. Ẹ̀yin ọmọ ìmàle ìmàle mùsùlùmí nìyá mi àti bàbá mi, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn dákú. Pàápàá jùlọ, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin kan inú yín dùn pé wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu. Àánú yín ṣẹ́ mẹ́. Ohun tí Nnamdi ń fẹ́, ṣé báwo làwọn ọmọ Odùduwà náà fẹ́? Káàtẹ̀jẹ́ pé sọ pé kàn ṣe gbá kàn ṣàwo. Ẹ gbàgbé pé àwa náà sọ pé a máa bẹ̀rẹ̀ sí ní defend ara wa. Ṣáà ti di criminal nìyẹn? Àbí ẹ fẹ́ ká defend ara wa, ká kàn káwọ́ kò, ká gbẹ́nu rọ̀, kí Boko Haram máa pa wá, ká silence? Nǹkan tí bàbá Tinubu fẹ́ nìyẹn. Ó fẹ́ ká máa gbà lára, ká máa gbà bẹ́ẹ̀. Ṣé báwọn Fúlàní lọ lórí ìyáláyà pọ́n rí bàbá ńlá bàbá ẹ̀? Ẹrú ni àwọn bàbá ńlá bàbá bàbá Tinubu jẹ́. So ó expect àwa yòókù ká jọmọ ẹrú bíi tòun. Ọmọ àlè ni bàbá Tinubu tó ní ká dákẹ́, ká jẹ́ kí Fúlàní máa pa wá. Nnamdi wá jáde, ó sọ fáwọn èèyàn tiẹ̀ ní pé tó bá pa yín, ẹ pa wọ́n. Ẹ má jẹ́ kí n purọ́ tọ̀ yín jẹ. Bẹ́ẹ̀ mi gan ṣe rí ní kékeré nìyẹn o. Tó bá nà mí lẹ́ẹ̀kan, máa nà ẹ́ lẹ́ẹ̀mẹ́fà. Tó bá tẹ̀ mí mọ́lẹ̀, máa fi gbà tí máa fi dá ẹ lóhùn. Ẹ lọ bèrè mi láti kékeré. Obìnrin ẹgbẹ́ mi ò bá mi jà kọ́lọ́pàá má wà lé wa, torí máa nà press. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ bèrè mi ní Anglican Elementary School. Tó bá nà àbúrò mi, máa nà dóńbì náà tì sí ẹ lára. Àwọn ẹ̀gbọ́n mi gan tí wọ́n kì í wọ́n fa wàhálà, tó bá lọ fẹ́ bá ẹ̀gbọ́n mi jà, máa dúró, máa bẹ́ẹ̀ fa wàhálà. Irú ẹ̀dá tọ́lọ́run ṣe mí nìyẹn o. Torí náà, ẹ má yọ ayọ̀ káyọ̀, ẹ má dunnú kí dùnú yí pé wọ́n ti Kánú mọ́lé fún ẹ̀wọ̀n gbére. Ohun tí Kánú ń ṣe làwọn ọmọ Yorùbá fẹ́ ṣe o. A fẹ́ gbèjà ara wa, kọ́lọ́hún tó tì wá lẹ́yìn. Tọ́ bá ṣe ẹ, àwọn náà ṣe a fẹ́ gbọ́wọ́ dání mọ́ o, a fẹ́ nà ìjà sáwọn náà ni. Tẹ́ bá wá sọ pé wọ́n ṣe ti Kánú mọ́lé ló dáa bẹ́ẹ̀, nítorí pé kò láìkẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ara wa la tì mọ́lé o. Torí tán bá lè mú Kánú tán tì mọ́lé, wọ́n lè mú any one of us. Pàápàá èmi ẹlẹ́nu gbọ̀rọ̀.
Mọ́ mi ẹlẹ́nu gbọ́rọ̀ tó yẹ pé kò sí nǹkan tí mo rí tí mi ò sọ. Wọ́n á ti mú èmi náà, wọ́n á ti polúṣo mi, wọ́n á ti rán ayáda assassin sí mi, wọ́n ti ní kó lọ pa mí. Ẹ bèrè lọ́wọ́ bàbá Tinubu, ọmọ olódò ọdẹ alábọ̀dé, ẹni kí ló ṣẹlẹ̀ sí Fúnṣọ́ Williams? Ẹ bèrè lọ́wọ́ bàbá Tinubu, ẹni kí ló ṣẹlẹ̀ sí Tajudeen Ajíbọ́lá Dísò? Ọwọ́ bàbá Tinubu, ẹ̀jẹ̀ ń ṣàn, ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín. Ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, ẹ ti wọ́ gàù, ẹ ti wọ́ gàù. Lẹ́ni Thanksgiving, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó fún mi lóhùn. Bàbá Tinubu, ẹ ti ṣiṣẹ́ o, ẹ ti ṣiṣẹ́. Ẹ need the help lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni kí Donald Trump má wà, ẹni kí Germany má wà, ẹni kí Canada má yọjú, ẹni kí NATO má dá sí. Ẹ ti bribe African Union, ẹ ti gbé Gàmbàrí lọ́kọ́ lọ́ba yín sọ fún Mahmood Ali Yusuf ọmọ Djibouti. Ẹ ń bribe yẹn náà kó máa gbèjà yín, kó máa ní kò sí genocide, kò sí. Bó ṣe ti gbọ́ nǹkan sọ, ṣe ti gbọ́ nǹkan tí àwọn ọmọ Fúlàní sọ pé táwọn bá bọ̀m̀bà sọ̀rọ̀ kì mọ́ yín lórí, mo fẹ́ wo bí tí ìyá láàyà yín fẹ́ lọ. Ṣe fẹ́ dúró sí Sambisa ni àbá fẹ́ padà wá sí Bourdillon, ilé onílé tẹ gbà tẹ jí? Ẹ ṣáà ń gba gbogbo ẹ̀ṣà, kò sí kankan. Bàbá Tinubu, ìkankan ò bá yín lọ sẹ́ni ìwé ẹ máa dá gbogbo ẹ lẹ́ni. Òfìfo lẹ́wálé ayé, ìhòòhò lẹ́wálé ayé, bẹ́ẹ̀ ṣe máa padà lọ bá Ọlọ́run nìyẹn. Tẹ́ bá dénú kòtò, ìdí ló máa jẹ yín. Bàbá Tinubu, tá a bá padà síbẹ̀ lọ́sẹ̀ 2, egungun yín ló máa wà ń bẹ̀. Ìdí ìyẹn tí ìdí ni ò bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ yín sìn. Ẹ ranjú kalẹ̀, ẹ ríran. Bàbá Tinubu, wọ́n tún wá fẹ́ ràn yín lọ́wọ́ torí ó yẹ kí Donald Trump ò like ẹ̀yin Nigerians. Abẹ́ ẹ̀ mọ̀, Donald Trump, President Donald Trump kò like àwa Nigerians. Ojoojúmọ́ ló máa ń sọ pé ká lọ sí hell hole wa, ibi tẹ́kùtẹ́ ti ń jẹun nínú yàrá, ibi táwọn wèrè wa tá a pè lólórí senators tó ń kó bọ̀ dání, tó ń gba Boko Haram, tó ń lè ṣe law, tó ń gbé bill jáde, tó ti ń dá gọ́múso. Wọ́n wá pè yín ní disgrace, disgrace country. Ẹ wá gbẹ́nu síta, they can't call us that. Bàbá Wọlé Ṣóyínká, ojúgbà mi ti fún yín. Tó bá jẹ́ ládùúrú respect tí mo ní fún yín, ẹ lè bọ́ síta kẹ́ máa tukutu tẹ́ ń sọ. Ó yẹ kẹ́ lọ bury orí yín in the sand ni. Níbo làgbà yín dé? Yes, you are a professor emeritus, Nobel laureate. Kí ló dà fún àwọn ọmọ Yorùbá? Bàbá Wọlé Ṣóyínká, yìí ni mò ń bá sọ̀rọ̀. Ọmọ ni máa jẹ́ fún yín. Tẹ́ bá ti bí ọmọ 69-year-old, ẹ̀yin náà ti 90, ó yẹ kẹ́ lè bí mi lọ́mọ. As a father of a Yorùbá land, as àgbàlagbà tẹ́ rò pé ní wisdom, kí ni wisdom yín dà fún wa? Instead ẹ̀, bàbá Wọlé Ṣóyínká, Olúwọlé Ṣóyínká, Professor Ṣóyínká, Emeritus Ṣóyínká, Nobel laureate Ṣóyínká, kí ni wisdom yín dà fún wa? Àgádágodo lẹ́yìn àtàwọn miseducated elite yín fi dè wá mọ́lẹ̀. Gbogbo cult yín, kí ló learn from it? Ó wá di dastardly, wicked, vicious and violent cultists. Àwọn ilẹ̀ breed àwọn cultists tó yẹ pé wọn ò defend the vulnerability, the weakness of the weaklings among us, of the vulnerables among us. Bàbá Wọlé Ṣóyínká, mo pè yín, mo challenge yín. Ẹ lè bú Trump bẹ́ẹ̀ ṣe fẹ́. Tẹ́ bá wà lórí àpèrè Nàìjíríà, ẹ lè dé Amẹ́ríkà. You will not, with your nonchalant, irresponsible garbage. Garbage ní kí n pè, kí n ṣe garbage nìkan, garbage verbiage yín kò help America, kò dẹ̀ dín kankan kò lára America. Ẹ̀yin ní kẹ́ kọjú sílẹ̀ yín, kẹ́ bára yín wí. Bàbá Wọlé Ṣóyínká, ṣé bẹ́ẹ̀ tẹ̀lé Tinubu lọ sí Brazil nígbà tó padà dé? Advice olórí burúkú wò lè jọ ń fúnra yín? Ṣọ́kọ́lé fún yín ní àgbógbówó fún yín ní tẹnu yín tí ò lè sọ̀rọ̀ tẹ́ni wọn ò lè force yín sọ̀rọ̀, á force yín sọ kankan. Ẹ jẹ́ kí orí dáadáa nú yín kó má bàtò dé jẹ́, torí tí ẹ bá ṣọ́ra ṣe kẹ́yìn kan tó jáde, èpè èpè ló máa fún yín. Bàbá Wọlé Ṣóyínká, kí wọ́n ń ṣe yín nìkan o. Gbogbo ẹ̀yin àgbààgbà olórí májàjẹ, olórí burúkú tẹpẹ́ra yín ní elders of the Yorùbás, olórí burúkú ni yín. Bàbá Afẹ́ Babalọ́lá, níbo lẹ wà? Níbo lẹ wà? Ṣe bí SAN lọ́pẹ́ yìí ẹ̀ tí tó kọ bill?
Kẹ́ni kan gbé referendum jáde. Ordinary Djibouti ó gbé referendum jáde, Botswana gbé referendum jáde. Àwa ní PhDs, double professors ní gbogbo Èkìtì. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ẹlẹ́yin sàn, self-aggrandized nuisance nìyẹn. Àgbà òṣì nìyẹn, àgbà mọ̀nàfìkì nìyẹn, àgbà tí ayé yín ò ní, tí ò ní tálẹ̀ yín ò lè sunwọ̀n, torí pé ẹ ti fi àárọ̀ yín, ẹ ti fi ọ̀sán yín, ẹ ti fi da ọjọ́ alẹ́ yín rú. Tọmọtọmọ lẹ máa jẹ nínú ìyà tẹ kó wá bá àwọn ọmọ mẹ̀kúnnù. Gbogbo ẹ̀yin tẹ pẹ́rẹ́ yín ní lọ́ọ̀yà, lọ́tọ̀, gbogbo olówó ọlọ́lá tẹ lówó tó yẹ pé mẹ̀kúnnù lẹ fẹ́ fowó yín jẹ́ yà, ẹ fẹ́ fowó yín tún ilé ayé ṣe, ẹ fẹ́ fi owó yín dùn àwọn ọmọ Nàìjíríà àbáwọn ọmọ ìyá yín, ẹ fẹ́ fi dùn wọ́n nú. Ìbànújẹ́ lówó yẹn máa kó bá yín. Àwọn ọmọ tẹ fi ń tọ́, àwọn ọlọ́dì cocaine addicts kalẹ̀ yìí, àwọn ọlọ́dì bọ́kùnrin sùn bóbìnrin sùn yìí, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ ọ̀bànújẹ́ tẹ́ ń fi owó ẹgbẹgbẹ̀rún mílíọ̀nù àwọn èèyàn tẹ́ fi ń pa ayé wọn jẹ́ tẹ́ mú. Olúwa ò dùn mọ́ inú wọn o, inú Ọlọ́run ò dùn sí yín o. Èmi ni mo ń sọ fún yín o, ẹ gbà for free. Ọlọ́run ń bínú sí yẹn, ó dẹ̀ máa bínú yẹn títí dé ìran kẹta, ìran kẹrin nínú ẹ̀yin tẹ́ kórìíra Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàbá Tinubu o, ẹnì kan fún Nnamdi lọ́jọ́ kú, wọ́n gbé sẹ́wọ̀n gbére. Ẹ̀yin gan ẹ ti wọ ẹ̀wọ̀n, ẹ ti wọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n Elédùmarè. Olúwa ti gbójú ojú oorun yín o, oorun ojú yín ò sí ń bẹ̀ mọ́ o. Ìlà yìí ló lókù fún yín, bàbá Tinubu. Inú mi wá dùn, ẹ ti sọ fún Amẹ́ríkà kó má wà, kò burú, but ó fún yín ní conditions. Bàbá Tinubu, the conditions is that in the next 2 months, kẹ́ fi sórí burúkú tó wà ní Nàìjíríà o, kẹ́ kó àwọn wèrè, àwọn wèrè tẹ́ bá pàdé àpò pọ̀, kẹ́ pa wọ́n lẹ́nu mọ́, kán gbé ọwọ́ jókòó jẹ́ dání, kẹ́ wá dárúkọ wọn, kẹ́ dárúkọ wọn, kẹ́ list orúkọ wọn bí ṣe ń list ẹ̀yin olórí burúkú, kẹ́ list àwọn apànìyàn, àwọn apànìyàn tó wà láàárín Nàìjíríà tó ti wọ́ bóde gbogbo Nàìjíríà. Amẹ́ríkà ní kẹ́ dárúkọ wọn. Bàbá Tinubu, sọ bí aláya yín rè kẹ́ dárúkọ. Ṣé ẹ lè dárúkọ? Ẹ̀yin tẹ́ ẹ lè gbégún mi tẹ́rí sójú lẹ́ẹ̀fẹ́ lọ gbọ́ àwọn ọmọ mùsùlùmí apààyàn wọn ò bí aláya yín rè. Èmi mọ̀ pé máa fẹ́ ni Donald Trump fi tì í síwájú ní mọ̀ pé ẹ lè ṣe. You are a weakling, you are a figurehead president. Ẹgbọ́n tí mo sọ fún yín, figurehead ní bàbá Tinubu. Tó ẹ bá fẹ́ kẹ́ ẹ sọ, èmi ọmọ mi ń challenge yín pé tó bá bí pọ̀n rí yín re, tó bá jẹ́ nítòótọ́ Tinubu lẹ jẹ́, ìyá Tinubu tẹ̀mí mọ̀, akíkanjú obìnrin ni, tó bá bí ìyá láyà yín re, tí ìyá yín wá láti Ìrágbìjí tá a mọ̀ bí tí bàbá yín forí sọlẹ̀ sí, ẹ dárúkọ àwọn tí wọ́n sọ pé àwọn ló ń pa wá. Tó bá bí yín re, kẹ́ dárúkọ wọn. Wọ́n ní ẹni tó bá láyà kó wá wọ̀ alùbọ́lẹ̀ lálù. Tó bá bí ìyá láyà yín re, bàbá Tinubu, ẹ dárúkọ àwọn tó ń pa wá, àwọn bíi Isa Pantami. Tó bí yín re, kẹ́ dárúkọ ẹ̀. Mo dárúkọ Isa Pantami, ó ti ṣe terrorist rí o. Òun ló ń support wọn, òun ní enabler of Boko Haram, ISWAP, Lakurawas, Musibau, Jelili, Ahmed, Mahmood, Yosef. Bàbá Tinubu, wọn bí aláìyá yín rè kẹgbẹ́ jáde. Sheikh Gumi ńkọ́? Bàbá Tinubu o, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ fẹ́ gba yìí lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ẹ tún fẹ́ kí Fúlàní máa salute yín, kò ní bẹ́ńṣúọ́ fún yín. Gumi, one useless, senseless, visionless marauder tá a mọ̀ bí tí baba ńlá baba ńlá baba ńlá Gumi ti ṣàn wá. Ó wá dé orílẹ̀ ẹ̀yìn ọmọ Nàìjíríà, ó ń pàṣẹ fún ìwà alágbára tó pẹ́rẹ́ alágbára. Bàbá Tinubu, ọmọ Yorùbá, sọmọ Yorùbá ògidì nínú àbí ọmọ àlè Yorùbá? Gumi ń pàṣẹ fún yín pé you negotiate with the terrorists or you will see when you will see more calamity, more disaster, more chaos, more trouble, more killings. Tinubu ló ah, bàbá Gumi, òun ló ń pàṣẹ fún yín. Bàbá Tinubu, ayé yín ti polúṣọ. Gumi pẹ̀lú rúgbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́, òun ló ń pàṣẹ fún yín. Bàbá Tinubu, tó bí alájà yín re kẹlọgbẹ ṣé ti gbé Gumi ẹgbẹ́ Bódèjọ within 24 hours, ẹ release ẹ. Bàbá Tinubu, ṣe ti gbé Tọ́jí Bello, olórí àwọn Boko Haram? Wọn bí aláya yín re kọ́dọ̀ wò ẹ tẹ̀sí. Ẹ wá fẹ́ bá wọn ṣe ìpàdé. You want to have a peaceful meeting, peaceful meeting with Boko Haram, with terrorists. Bàbá Tinubu, ṣe pé ti ya wèrè?
And you lived in America for so many years. You study the political ideology. Ẹ̀dẹ̀ American democratic principles lẹ́ ń tẹ̀lé. Níbo lẹ ti rí America, Canada, United Kingdom, Australia, Germany kan ní dialogue face to face pẹ̀lú apààyàn, àfi nílẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn olórí burúkú, olórí burúkú leader bíi Baba Tinubu? Baba Tinubu, ẹ kì í ṣe ọmọ Yorùbá, ẹ ń ṣe ọmọlúwàbí ọmọ Yorùbá. Olórí burúkú pọ́nbélé nìyẹn, aṣiwèrè pọ́nbélé nìyẹn. Baba Tinubu, ẹ ń bá terrorist ṣe meeting, Gumi ṣe go between, arbitrator fún yẹn, kò lè bẹ́ ń ṣọ́ fún yín o. Baba Tinubu, tá láàárọ̀ bá ní kó da fún yín, tọ́lọ́ ọlọ́sàn pampa yín, alálẹ́ máa fẹsẹ̀ yí dànù ni, torí pé kíni igi wọ́rọ́kọ́ ni yín. Bàbá Tinubu, ẹ tún náà ìlú Nàìjíríà ṣe, ẹ ń yí dànù ni, ẹ ń pa wá. Ẹ̀yin gangan lẹ ń pa wá o, Bàbá Tinubu. Ẹ̀yin lẹ lọ gbé Buhari wá o, Ibrahim Buhari, Muhammed Buhari, ẹ̀yin lẹ lọ gbé wá. Ẹ̀yin lẹ dìtẹ̀, lẹ sabotage wa pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n ti láwọn ọmọ Yorùbá àtàwọn Fúlàní là ń da Nàìjíríà rú. Wọ́n wá rí pé ó dàbẹ̀ ni pé ẹ̀yin olórí burúkú Yorùbá kan, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, olórí burúkú Yorùbá tẹ́ wà láàrin wa, Arẹ́gbẹ́mugbó, ìwọ ti pàdé àpòpọ̀ pẹ̀lú ká ló pàdé àpòpọ̀ Àtíkù Abubakar, Àtíkù Abubakar tó ti ta gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ tó ṣe kalẹ̀ fún wa, òun ló fẹ́ tẹ̀lé. Ọmọ àlè ní yín sẹ́. I really want to do a DNA. I would like to have a DNA to see whether you these bastards are actually authentic Yoruba sons. You are bastards. Ayọ̀délé Fáyọ̀ṣe, níbo ló wà tó ń pa àwọn aráàlú ẹ ní mẹ́sàn-án mẹ́wàá? Ṣùgbọ́n gbà tó lè tiẹ̀ gangan, táwọn ẹbí ẹ tó ẹ pé pè ló ń fún ẹ, báwo ló ṣe fẹ́ tó Èkìtì tó yẹ kó ti pàdé àpòpọ̀ pẹ̀lú bàbá Afẹ́ Babalọlá kẹwàá bẹ́ẹ̀ ṣe máa túnṣe ẹ̀ ń dàrú ni. Unfortunately, Akérédolú tí ò bá tún dìde láàrin ọmọ Yorùbá, bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́ o. Ẹ̀ ń polúṣọ àwọn ọmọ ògidì Yorùbá. Bàbá Tinubu, ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹ ń pa lógúnlógún, ẹ ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Inú olórí burúkú yìí wá ń dùn. Wọ́n kó 315 children àtàwọn tíṣà wọn, ẹ̀rí 50 gbẹ wá ń jubilate. Kò ní dáa fún yín. Ṣé 300 lẹ́kọ́ yẹn àbí 250 lẹ́kọ́ jáde? Bàbá Tinubu, àwọn ẹ̀ mọ̀ ń bẹ, ẹ mọ̀ ń pa ẹ, ẹ lọ́wọ́ sí i, torí pé ẹ fẹ́ lọ ní 2027. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, tí mo dẹ̀ mọ̀ pé ó ń jẹ́ Ọlọ́run, ẹ máa kàn dín nídìí yẹ o. Ayé yín máa polúṣọ pátápátá. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Bàbá Tinubu, tẹ́yìntẹ́yìn, tọmọ tiyín tiyín tiyín, tilétilé yín, tọ̀nàtọ̀nà yín, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, nítorí olóbù sàn ni yín, amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà ni yín, ológì ní òru ni yín. Bàbá Tinubu, ẹ fẹ́ dépò ọlá, kò tẹ́ fẹ́ sórí burúkú lórí ipò náà. Ẹ ti dépò ọlá, ẹ ṣe fi ipò ọlá yín tún gbogbo ayé àwọn ọmọ Nàìjíríà ṣe? Ẹ fẹ́ fi bàjẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ló máa bà ayé yín jẹ́. Ayé yín tẹ̀rọ pé ó máa dá yẹn, ó máa papà, ó máa padà di ayé rádaràdà rédèrèdè. Babangida ti ń jẹ̀yà tiẹ̀, Babangida ti ń jẹ̀yà tiẹ̀, máa jẹ́ ti yín o. Bàbá Tinubu, you that you feel like I'm disgusted, you are equally disgusting because you cannot handle the truth. The truth is too big for you to handle. Bẹ́ẹ̀ ni òtítọ́ ṣe rí létí ẹ̀yin amukumẹ́kọ. Mò ń bú yín nẹ́ bó mo ń ṣí yín létí, nítorí pé tí ìyá yín bá dé, tí ẹ̀sìn yín bá dé, mi ò ní bá yín jẹ́ ń bẹ̀, torí olódodo mi ò ní kú sí ipò kan. Mo mọ̀ pé ń bí yín náà, mo fẹ́ kó bí yín náà ní kẹ́ lè rórí. Mo fẹ́ ta yín lọ́bọlójú ni o. Mo fẹ́ kí inú yín gbòdì lẹ́nìí ẹni Thanksgiving lamẹ́ríkà pé ẹ sì ní ẹ̀mí kí Boko Haram kó tó wá gbé orí yín bọ́lẹ̀. Abiola ọmọ erékùn local government of Kwara, ó ní kò sí genocide. She said that on November the 2nd, 2025. By November 20, Abiola was dead. She died from the CAC bombardment by the Boko Haram, by the Iswati, by the Lakurawas, with the Musibau, Ahmed, Yusuf, Ibrahim, Maludu, Mahmudu. Ẹ̀yin nìkan náà, mi ò tí rí Ezekiel, mi ò rí Joel.
Mi ò rí Jeremiah, mi ò rí Joshua, mi ò rí David kọ́ ni àwọn tí mo pa èèyàn 10. Àfẹ́yìn mùsùlùmí, ẹ̀yin ọmọ alẹ́ mùsùlùmí tẹpẹ́ra yín ní Boko Haram, ẹ̀yin nìkan lè ń pààyàn. Ṣọ́wọ́nù DNA yín ni pé murderers ni yín? Ṣọ́wọ́nù ayé yín pé kẹ́ máa mú jẹ́, kẹ́ máa tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá mùsùlùmí, mo kẹ́pẹ́ yín, níbo lẹnu yín wà? Ẹ̀ lè sọ̀rọ̀ nígbà táwọn olórí burúkú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọjọ́jọ́ ọmọ ìyá nínú ẹ̀sìn tó ń pa àwọn ọmọ ìyá yín ẹlẹ́ẹ̀láìkè, ọmọ tó pa ẹ̀yin náà, torí wọn ò kà yín kún ìsìlámù o. Yorùbá yánmí nínú kà yín kún. Ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá tẹ́ ń tẹ̀lé Boko Haram, tẹ́ ń tẹ̀lé Fúlàní pé kó máa pa àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Àwa alájọ ní DNA kan náà, àfi tó bá yẹ pé ọmọ àlẹ́ yín inadvertently. Ṣẹ́gbọ́n tí mo sọ? Except of course you were inadvertently made by Fulani spermatozoa and your mother had to give you to your Yoruba father. Other than that, if you are not supporting your Yoruba descent, your Oduduwa descendant people, you are a bastard o. Ẹ ń ṣe ọmọ Yorùbá o. Tẹ ẹ bá jẹ́ ọmọ Mùsùlùmí, ọmọ Mùsùlùmí làwọn òbí mi, wọ́n tún wọn pa yín, wọ́n ṣèkà fún yàn. Ilé wa làwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gba organic medication. Nígbà iléyá, a máa gbé ẹran lọ fún wọn, a máa fún wọn ní ìrẹsì, a máa fún wọn lálùbọ́sà. Wọ́n ń gbà, wọ́n ń jẹ́, wọn ò bẹ̀rù wa, torí pé kí ni? A nawọ́ fellowship sí wọn. Ṣùgbọ́n ìfẹ́ tẹ̀lé àwọn ọmọ olórí burúkú Fúlàní Mùsùlùmí, àwọn tó lè kírun, ṣùgbọ́n tó ń darí yín, tó ń sọ pé false Muslim ní ṣe rí pé fake Muslim yín gan, òun ló máa pa yín. Thank you, thank you, Brother Daniel. Ẹ ṣé wẹ̀yìn èèyàn mi, ẹ bá mi pín, help me share it. Baba Tinubu, I'm going to say this for free again o. Sooner than later, these crazy people you have covenant with, that you have vowed, you make an oath to be their partner, they are coming to bomb. They are coming to burn down Aso Rock, the citadel of your authority. They have announced it on TikTok. Oh. I'm not the one saying it. Ask your children to go to TikTok, they will find it there. A young Boko Haram boy, a young ISWAP son, a young Makurawasi, an adherent of Musbahu, Bilau, Yosef, Mahmoud, Ali, Fatai, Jalili, Latifu. They are coming to bomb the seat of your power. And you have not arrested anybody. Even though you gave them NIN, or Isa Pantami gave them NIN. They have the BVN too. And yes, you cannot track them. But when Olamide Thomas insulted Seyi Odumegwu Ojukwu allegedly, in less than 24 hours, you grabbed her, you jailed her, and for 3 months, she was in incarceration. And before you let her go, I understood that she paid about 10 million. Ṣe rí pé lórí burúkú ni àwọn ọmọ ológun ọmọlẹ́yẹ lẹ́fẹ̀ẹ́ polúṣọ ayé wọn. Ẹ wá ń gbé àwọn ọmọ apànìyàn, ẹ ń gbé wọn lárugẹ. Àwọn ọmọ apànìyàn yẹn ló máa pa yín o. Ẹ gbọ́ sí mi lẹ́nu, àwọn ọmọ apànìyàn tẹ sọjọ́ Ọlọ́run kalẹ̀ sí wa lọ́rùn, àwọn ló máa polúṣọ ayé yín o. Àwọn ló máa gbórí yín sọ̀kalẹ̀. Ó bẹ̀rẹ̀ látọrí bàbá Tinubu, bàbá oníkòmọkòtò ajẹ́ lójú onílé, jẹ lójú àlejò, abiyagba bàbá o, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí. Mo sọ fún yín pé tọ́ máa lọ́ máa fẹ́ gbé yín, kán má dá gbé yín o. Mo gbọ́ tí Adétóhun ọmọ yín sọ pé wọ́n sọ pé wọ́n bá gbé yín. Mo ní tọ́ bá gbé yín, kò ní dà. Gbogbo àwọn ẹ̀mẹ̀wá yín nìkan gbé tẹ̀lé yín, kẹjọ máa lọ sórí burúkú. Wọ́n máa gbé Fẹ́mi Gbàjàbíàmílà mọ́ yín o, bàbá Tinubu. Wọ́n máa gbé Yẹmi Kàdóso, Yẹmi Kàdóso, ọmọ onínàkúnà, the prodigal son tó ń tọwọ́ bọ̀wé fún yín. Wọ́n máa gbé Délé Aláké, kẹjọ máa lọ mú góòlù ní Sambisa. Wọ́n máa gbé Báyọ̀ oníwótòwòtò onísọkúsọ, bá wàhálà bá ṣégè. Ọmọkiri nǹkan ọmọkiri, ìwọ tó ti bú bàbá Tinubu, tó tún wá lọ kó ìgbẹ́ bàbá Tinubu jẹ, ọmọ àlè ni ẹ o. Mo mọ̀ pé ọmọ Ìgbò tiẹ̀, owó ló ń lé. You are worried about your stomach infrastructure, your pocket infrastructure. Baba Tinubu has paid you. Yes, I am talking to my people in Nigeria, especially the rulers, the dictators in Nigeria, the despots in Nigeria, the totalitarians in Nigeria that are killing us.
There is a genocide of people in Nigeria. NATO, hear my voice, yo. United Nations, Mr. Guterres, Honorable Guterres of United Nations. Ẹ gbóhùn mi o. Èmi ọmọ mi ni mò ń pè yín o. Jens Stoltenberg, Jens Stoltenberg of National Atlantic Treaty Organization. Ọmọ mi is calling on you o, NATO. NATO, get up and get this global nations together and come to Nigeria. Come and see for yourself. Even if you are not going to help us, come and see and ascertain and make sure that what we are crying about is not AI, o. It is not fake, yo. It is the reality. It is our reality now. There is a genocide going on in Nigeria. They are killing Christians. They are killing traditionalists. They are killing no religion, no faith. They are killing Yoruba. They are killing Akwa Ibom. They have killed too many Benue people. Plateau people have no rest, have no peace, yo. They have killed 7 million. 7 million of Hausa people. There's Fulani people. There's Boko Haram. This insurgency. This terrorists. This Lakurawas. This ISWAP. They are killing us in droves, yo. Every day is a celebration for these terrorists. And we have supposed leader. We have no leader in Nigeria. We have rulers that are ruling us with the barrel of the gun. We have no leaders in Nigeria. We have rulers. We have despots. We have totalitarians. We have dictators. And Baba T-Pain, President Bola Ahmed Tinubu is a dictator. He's a liar. He's a despot. He's a totalitarian. Ẹ gbà wá o, àgbèsára àdúgbò. Ẹ̀yin abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ má sùn, ẹ dìde. Ẹ dìde kó tó polúṣọlé ayé àwọn ọmọ yín. Ṣé rí wọn bó ṣe ń kó wọn nílé ìwé? Ló ń kó wọn nílé ìjọsìn. Ẹ má dákẹ́ o. Tá a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Ẹ dìde nílẹ̀. Amẹ́ríkà fún wa ní condition. Ṣé ẹ rò pé bàbá Tinubu lè rí ṣe lóṣù 2? Ọdún 2.5 ti kọjá, bàbá Tinubu ò rí kankan ṣe sí. Olórí burúkú ń bribe everybody, bribeable. Bàbá Tinubu ti bribe Mahmood Ali, Mahmood Ali Yusuf of Djibouti. Djibouti, gbogbo àwọn èèyàn tó wà ní Djibouti, wọn ò tó èèyàn tó wà ní Ìkẹjà, wọn ò tó èèyàn tó wà ní Sùúrùlérè, wọn ò tó èèyàn tó wà ní Lagos State. Bàbá Tinubu tún lọ bribe yẹn. Bàbá Tinubu fẹ́ lọ bribe wọn ní St. Lucia, ní Brazil. Ó ti gbé Macron wọlé. Bàbá òṣì tó ń dagbádá tí ọmọ ọmọ ẹ̀ lọ́rùn. Àgbà òṣì ní bàbá Tinubu. Àwọn tó ń gbè yín lẹ́yìn, tó ń rẹ́rìn sí yín pàkó, wọ́n ń gbàdúrà kẹ́ ṣubú ni. Ó dẹ̀ dàbí pé wọ́n ti tì í dé precipice. You are at the edge of the precipice. They're gonna give you one more push to your destruction. Wọn ò nífẹ̀ẹ́ yín o. Èmi tí mo ń ranjú tó tí mo ń fẹ́ fún mi hate yín, ṣùgbọ́n mi ò ní gbà kí nǹkan burúkú kó dúró lórí àwọn èèyàn mi. Mi hate yín. There is nothing to envy you about. There is nothing to be jealous about, Baba Tinubu, because you have no integrity, you have no dignity, you have no fear of God. Kò sọmọlúwàbí lára yín. Kò sí nǹkan kan tí mo fẹ́ jealous. I don't want to live your life. I don't want my son to be like you, Baba Tinubu. Olóbùsàn ni yín o, apanimayọ̀dà ni yín. Ẹ ní bẹ̀rù Ọlọ́run, Baba Tinubu. Gbogbo ẹni tó bá aspire láti dàbí tiyín, destruction ló ń pèsè àwọn lórí. Baba Tinubu, ayé àwọn ọmọ Nàìjíríà gbọdọ̀ rí bí ayé yín. Olórí burúkú gidi ni yín, apanimayọ̀dà ni yín. Gbogbo àwọn tó ní kẹ́ lọ kórúkọ wọn jáde, ṣé máa kórúkọ wọn jáde? El-Rufai wà nù wọn, Ado Bayero yín, Emir of Kano pẹ̀lú àkísà kan gbé sórí, Lamido Sanusi, the miseducated intellectual, stupid, crazy Emir of Kano, ó wà nù wọn o, torí wọ́n ń pa ojúlówó ọmọ Yorùbá, ọmọ Akwa, ọmọ Haúsá kò sọ̀rọ̀, àwa gbẹ́gẹ̀lẹ̀ wèrè sórí wọn láwọn emir. Ọlọ́run ló máa mì wọ́n, Ọlọ́run á mì wọ́n tìtìtìtì, Olúwa á mì wọ́n jìgìjìgì, àwa polúṣọ ayé wọn. Wọn lọ́lọ́rí burúkú yọ Osama bin Laden ló kọ́ wọn sí Amẹ́ríkà, bá wọn fà, wọ́n bá Amẹ́ríkà fà o. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹ̀ ń bá wọn jẹ, ẹ̀ ń bá wọn mu, ẹ̀ sòdí àpò pọ̀ pẹ̀lú wọn. Olúwa ló máa jọ jó gbogbo yín níná. Tó bá bí yín re, ẹ sọ fún Amẹ́ríkà kẹ́ porúkọ Kabiru Sokoto, kẹ́ pè jáde.
Number two in command yín tán bá bí aláya yín re, ẹ sọ pé ẹ mọ̀ yí pé òun ni Boko Haram patron, tán bá ní sórí yín kalẹ̀ níjọ́ kejì. Kashim Shettima, you are a Boko Haram, ISWAP, Lakurawa's patron. Kashim Shettima, you are a terrorist. You are not a bandit, you are a terrorist. Because I heard that 99% of Kanuri are terrorists. 90% of Boko Haram are bandits, or Fulani are bandits. Either terrorists or bandits. Which one is worth asking about? Kashim Shettima, you are still dancing about, telling your people not to allow Nigeria to be divided over your dead body. Over your dead body, Nigeria will be divided. Sọrí kó tó pa àwọn baba ńlá bàbá ẹ, àwọn Sàdánà Sokoto, àwọn Bello, whatever, èyí tó máa pẹ́ máa wọ́ọ̀sì jù yẹn lọ. Ṣọgbọ́n tí mo sọ fún ẹ, Kashim Shettima, the vice president of the disunited States of Nigeria, the amalgamated country called Nigeria, the screwed up, the dilapidated, the decrepit country we call Nigeria. It's not a country. Ẹ yẹ jẹ́ àtọ́ra wa. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dájọ́ ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n gbére, life sentence for Nnamdi Kanu because he wants self-determination. He wants liberty. He wants independence for his people. And they jailed him. Is that not what I'm shouting about? And I know that the reason they have not come for me is because I'm in America. If I were in Nigeria, Baba Tinubu, ẹ ti rán assassin sí mi kó wá pa mí sínú ilé. Bẹ́ẹ̀ ṣe ń rán wọn kiri nìyẹn, wọ́n yóò mọ̀. Ẹ ń pa dìpáyébù. Olúwa ló máa pa yín tọmọtọmọ. Àwọn ọmọ yín ti ń ṣe wèrè. Baba Tinubu, Abibat Oyindamola, ó ti ya wèrè sá New York pẹ̀lú gbogbo ilé $2.5 million. Ó ti ya wèrè. Ẹ̀ ń fi owó millions of people, ẹ fi ń tọ́ ọmọ méjì mẹ́ta, kò lè fùnà. Àwọn ọmọ tálíkà tẹ́ ẹ̀ fẹ́ kán gbélé ayé náà máa ṣoríire, àwọn ló máa jogún ayé. Òṣìkà yín máa bálẹ̀ lọ ni. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ń ṣèkà fún wa, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Olúwa máa bà yín nínú jẹ́ ni. Gbogbo ń dẹ́rù kó ń dùn yín nínú, gbogbo ẹ̀ lọ́lọ́ máa dà sí, lọ́ máa dà sínú Atlantic Ocean fún yín. Ilé tẹ́ fi tó àwọn ọmọ ni ìrì ló máa wọ. Gbogbo owó tẹ́ jí tẹ́ kó pamọ́, ẹ máa dálẹ̀ ni. Òfo, òfo lómi ọbẹ̀ ń ṣe, òfo lẹ máa ṣe torí ẹ máa dálẹ̀. Ọlọ́run aṣiwèrè nìyẹn. Ọlọ́run sọ pé aṣiwèrè ó fi ilé ayé kó ọrọ̀ ọjọ́ kò mẹ́ni tó máa jẹ́, nítorí pé tẹ́ bá lè máa filẹ̀ fáwọn ọmọ yín tó bá pọ̀lú bí ọmọ Ṣàgàrí ńkọ́? Ẹ understand nǹkan tí mo wí. King Saul of Israel, King Saul of Israel thought Jonathan was going to be the king after him. He thought Jonathan was going to succeed him. He thought Jonathan, his son, was going to be on the throne of Israel. But God had a different agenda. The Lord Almighty, the all-knowing, all-powerful God, the I am that I am, the first and the last, the beginning and the ending, the honor of our salvation. He had a different plan for King Saul. He destroyed, the Almighty destroyed all the children of King Saul. He killed all of them, oh, including himself. But our God is a mysterious joker. He left only one grandson, Mephibosheth, the son of Jonathan, who was a lame boy. He will never father a child. He will not become a king in Israel because they don't allow a cripple to be a king in Israel. So Baba Tinubu, ẹ sọ fún mi, gbogbo owó tẹ̀ ń jí, all the stolen assets, the stolen money, the stolen property, your refinery, your oil rigs, who do you think you're going to leave it for? Ṣèyí, Ṣèyí tán lójú mẹ́kú lóbi, Ṣèyí ojú mẹ́kú ojúkú tán gbé wá fún yín, ọmọ àlè tán gbé wá fún yín, allegedly, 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 ọmọ àlè lẹ́ máa kọ́lé lọ́wọ́. Àwọn ọmọ Ìgbò àtúngbà máa bomi ṣọ̀yìn lọ́wọ́. Wọ́n á gbà lọ́wọ́ Ṣèyí, wọ́n á gbà lọ́wọ́ àwọn ọmọ yín, wọ́n á bẹ́tọ́ sí wọn lójú. Ẹ̀yin bàbá olórí burúkú. You are a coward. Thank you, my brother. Coward galore. Akpabio, number three man, ó lè ní ẹ o. Almost 1 billion allegedly tó jí. Ó máa pọ̀. God is going to burst your stomach.
Wèrè Nyesom Wike, wèrè ugly Wike, with your dishonourable justice wife Ebere Wike, you have become a dishonourable justice. Ó lè ní yẹn bọ́ gbogbo ẹ̀ lẹ́ máa dà á lẹ̀. Èmi kò gámilágara. Ẹ máa dà á lẹ̀, ẹ máa borí burúkú lọ sí òde ọ̀run. Olórí burúkú nìyí. Ẹ máa dà á lẹ̀ ní o. Gbogbo ń tẹ́jí tẹgbà lọ́wọ́ àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ká ṣoríire, àwa la máa ṣoríire yẹn gbẹ̀yìn. Àwọn ọmọ yẹn máa mú gbó, wọ́n á máa mú kokéènì, wọ́n á máa mú kòlóòsì, wọ́n á máa mú tramadol, lórí wọ́n máa dàrú, inú yẹn á dẹ̀ máa bàṣẹ. Baba Tinubu, Donald Trump has given you a challenge. I want to see if you can fulfill it. If you are what you call yourself to be, a leader, a president, Donald Trump requested that you name the enablers of Boko Haram, the patrons of Lakurawas, ISWAP, Musibawu, Jalili, Fatai, Mahmoud, Ale, Yosofu. Donald Trump has asked you to list their names and stop the genocide going on in that space called Nigeria. Can you do it? Can you fulfill that challenge? Can you ensure that there's peace in that space we call Nigeria? Bàbá Tinubu oníkòmọkòtò, irọ́ lẹ pa. Wọn ò bí yàrá ya yín re, wọn ò bí mẹ́tàlá yín re. Kẹ ẹ gbé Kashim Shettima, number two man yín jáde. Wọn ò bí yín re, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọn ò bí yín re. Kẹ ẹ lọ gbé Gumi, àbí kẹ sọ fún United States of America pé Gumi is an enabler, he is the one negotiating, arbitrating between the government of Nigeria and the terrorists. Wọn ò bí pọ̀n yín re. Agbára wo lẹ wá nínú yẹn? Agbára mùjẹmùjẹ, agbára pàyànpàyàn, agbára jíwójíwó lẹ ní. Bàbá Tinubu, ẹ nígboyà, you are a coward. Mickey Mouse lẹ́yìn bàbá Tinubu, Mickey Mouse, yellow livered, yellow, yellow, yellow livered Mickey Mouse. Ẹ ti di Mickey Mouse fún ológbò yá àgbà àwọn Fúlàní oligarchy. You are the Mickey Mouse, they are the fat cat. Mickey Mouse ní Bàbá Tinubu, èkútélé táwọn ìyá àgbà, ológbò ìyá àgbà tó ń fẹ́ mẹ́ran dídí yín jẹ, wọ́n á jẹ yín kegungun. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹgbẹ́ Kìrìsìtẹ́nì sílé abiyagba olóbùsán Olùṣèyí arósọmábalẹ̀, àwọn ológìní òru, àwọn èdìdí ọ̀run máa faṣọ ya mọ́ yín lára rẹ́pẹ́rẹ́pẹ́ ni. Ìwọ ló pe rẹ̀ ní Kìrìsìtẹ́nì, wọ́n wá ní genocide Kìrìsìtẹ́nì wà, ó ò fẹnu sí torí pé ó fẹ́ gbé mùsùlùmí ọkọ ẹ lẹ́yìn. Ikú ti wọnú ilé yín o, àrùn ti gbé yín dè, àwọn èdìdí ọ̀run ti ṣe gbàsgbòs fún yín, àwọn alálẹ̀ ti yọ̀ yín ṣubú, wọ́n ti lanu kalẹ̀ láti wọ́ yín lọ sí bodè. Ẹ̀yin olórí burúkú ológun ṣọ́. Baba Tinubu, Donald Trump has given you a challenge. Can you meet it? Can you fulfill it? Were you able to do it? Do you have the audacity? Do you have the temerity? Do you have the courage? Do you have the bodacious sense to be able to do what Donald Trump has requested? I doubt it. But prove me wrong, Baba Tinubu. Ẹ prove me wrong pé lè ṣe é, kẹ lọ ṣe é. Kí Nàìjíríà ká tó pín, ẹ lọ kẹ lọ ṣe léyìn náà. Go and do this for starters. Let me see if you can carry out this small test so that you can have a big testimony. If you are not tested, you can't have a testimony. 253 students taken from the Catholic school in Kebbi are still looming large. Looming large with the Boko Harams, with the insurgents, with the terrorists, with the Lakurawas, with the Musibawu, the Fatai, the Ali, the Mahmudu, the Yusuf. Go and get those children out. Prove to Donald Trump that you are capable, not just a man, that you are a leader. Prove to the whole world Nigeria has become a laughing stock. And when they say you are a disgrace, you are arguing. You are worse than a disgrace. You are turning Nigeria into a trashy kangaroo country. You are worse than a disgrace. You are disgusting. Baba Tinubu, you are disgusting. And you are making Nigeria smell like a stinking, stinking piggy. Olobushoyin, only four of you are turning that country, giving the country the label that shouldn't be associated with Nigeria. But olórí burúkú yẹn, ẹ̀yin amukumẹ́kọ, Ẹ̀yin ọmọ olè, ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin olè, the looters of the treasury, the scammers, the 419ers. Ẹ wá ń bá àwọn ọmọ 419 wí, àwọn ọmọ tó ń ríṣẹ́, tó ń fẹ́ wá bọ́n ṣe fẹ́ ṣe ayé. You kept looting, looting and stealing. Now you have turned it into a game. You have turned killing into a game. Do you think that's a Yankari game? Olúwa ló máa pa yín lẹ́kún o. Baba Tinubu, when they come for you, they must take Akpabio along. You must take ugly, crazy, addict, alcoholic addict Wike, and let him take his wife along. Yemi Cardoso, when they come for Baba Tinubu, you must follow. You are the one signing. Oliver Twist, you never had enough. Whatever Baba Tinubu asks you to do, you will do. I hope he will ask you to go and kill your mother. Kill your mother, kill your wife, and kill one of your children. Let me see if you will do that. Dele Alake, you must follow Baba Tinubu. Bayo Onanuga, you must go too. Mr. Alimi, you must go. You must go. Ted Cruz is waiting. Joy Hall is waiting to see what you can do, Baba Tinubu. Chris Mix is waiting because the Democrats Party, they seem to be supporting Nigeria. They seem to be supporting. But let me see you fulfill Donald Trump's assignment. It is a small test, Baba Tinubu. Donald Trump is testing whether you got the guts. If you have the temerity, if you have the audacity, if you have the courage to execute as the ruler of Nigeria, because you are not leading Nigeria, you are ruling us. Pẹ̀lú pa pẹ̀lú kùkù lẹ fi ń rule wa, Bàbá Tinubu. Wọ́n ti ṣépè fún yín. Ẹ lọ gbọ́ lẹ́nu Ladi Peters, Peterson Thompson. Á ṣàlàyé fún yín pé àwọn ọmọ olórí burúkú tẹ pè ní Boko Haram yìí, wọ́n ti ń plan láti 8,000 years ní wọ́n ti plan ń tọ́ máa ṣe fún yín. A ṣẹ̀ṣẹ̀ yẹ rí 111, à ń pariwo plan wọn 1,000 years lẹ́nìí, wọn ò tí ì ṣetán. Ẹ wá ganu kalẹ̀, àwa ganu kalẹ̀. Alọ́mọ Yorùbá ni wá, àwa tajọ́ ọmọ Yorùbá ògidì. Ẹ pariwo sókè o. NATO fẹ́ gbúrò yín o. North Atlantic Treaty Organization ó fẹ́ gbúrò yín, olóhùn ò gbúrò yín o, òun ò róhùn yín. Ẹ pariwo kí United Nations, Honourable Guterres, kó gbúrò yín. Tẹ bá lè kọ lẹ́tà yìí ní ẹ̀kọ́ tiyín, àwa ti kọ́ tiwa. Yorùbá Global, Yorùbá Global 1000 àti kọ lẹ́tà sí Guterres o, the United Nations Secretary General. Àti kọ lẹ́tà, àti kọ lẹ́tà sí National Atlantic Treaty Organization pé kán wá gbà wá o. Àti kọ lẹ́tà sí Russia o. Àti kọ sí Mark Macron of Canada, ó ti fèsì. Àti kọ sí Burkina Faso. Àti kọ sí PLO Lumumba. PLO Lumumba ó mọ Sàràkí rí, olórí burúkú ní Sàràkí o. Sàràkí lòun ò ní gbà kán pín Kwara mọ́ Yorùbá. Ṣe ẹni pé ọmọ olórí burúkú ni? Àwa la ní Kwara o, àwa la ní Kogi o. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè táwọn ìyá wọn ti fi something jóná, àwọn ìyá wọn ti fi something jóná, wọn bí wọn fún àwọn bàbá panipani, pànìyàn pànìyàn. Olórí burúkú ní Kwara o, àbí olórí burúkú ní Sàràkí. Sàràkí ọmọ Fúlàní ni, torí náà kò kí àkànpa gbogbo Ìlọrin irun. Olórí burúkú akọ àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní wá síbẹ̀. Ẹ̀yin ará mi, ta bá dákẹ́, àwọn olórí tẹ pẹ̀lú olórí burúkú ni wọ́n ti compromise, wọ́n ti complicit. Àwọn là ń pè ní the accessory before and after the fact o. Wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ islamize Nàìjíríà, wọ́n mọ̀ nípa bọ́n ṣe fẹ́ jihadize Nàìjíríà, wọ́n mọ̀ nípa bọ́n ṣe fẹ́ fulanamize Nàìjíríà. Bàbá Tinubu sign sí ikú lẹgbẹ́ dání. Bàbá Tinubu, tí wọ́n bá ti ń kó yín lọ, ọmọ káwọn ọmọ yín dání, káwọn mú Fọláṣadé Òjó dání pẹ̀lú àwọn ọmọ àtọkọ ẹ̀, káwọn mú Ṣèyí dání o àti lovely wife ẹ̀, smart lawyer, kó mú dání, kó lọ argue pẹ̀lú àwọn olórí burúkú tẹ sign pẹ̀lú. Kọ́ máa mú yẹn tán, ẹ wá mú Abibat Oyíndàmọ́lá, torí kò useful for anybody lamẹ́ríkà. Oyíndàmọ́lá yín ti sá kán wáyín lórí, ẹ ti rúgí oyin. Bàbá Tinubu, ẹ fi gbogbo ilé ayé yín kọ̀rọ̀ jọ, orí burúkú lè má fi gbẹ̀yìn ẹ̀.
Àwọn ọmọ yín ti ń ṣe wèrè lójú títì, inú yín ń dùn. Ẹ̀yin ṣàfẹ́ jọba ẹ kíákí, ìrandíran yín bàjẹ́ kó fọmọ yín lórí. Ẹ gbá ń sa yín lálẹ́ ìgbé gígí ẹ lọ lórí burúkú ni yín. Ẹ ti ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ bá Jésù Kristi mi, ẹ bá ń bẹ̀, ẹ jẹ́ don't be silly. Nínú 315 tán kọ́, ẹlẹ́rìí 50 gbà. Báwo lẹ ṣe rí gbà? Nígbà tẹ máa gbàṣẹ́ kan, ẹ pé tẹlifóònù ni. Hello, Turji Bello, this is the ruler, the figurehead of Nigeria, Jagaban Bola Ahmed. Release, release those children, release those children for me. I'll give you more money. Olóbùsọ̀ ni Bàbá Tinubu. Àwọn tẹ lọ gba ọmọ lọ́wọ́ wọn, ṣe bá wọn sọ̀rọ̀ ni? Àbáwọn ọmọ sá lọ mọ́ wọn lọ́wọ́. Nígbà tẹ lọ gbà wọ́n, èèyàn mélòó lẹ arrest? Èèyàn mélòó lẹ fi wọ́n wá pé àwọn tó kó àwọn ọmọ ni? Àlọ́ ló ṣì ní í sẹ̀. Ṣẹ́rò pọ́pọ̀ níbi tí yín là wá ni? Ṣẹ́rò pé amúkú mẹ́kọ̀ọ́ bíi tiyín ni wá? Ṣẹ́rò pé mùmù dàdá ń dídín súpọ̀ àrògòmù bíi tiyín ni? Ẹ pè wá torí tẹ bá wí tọ́nsìn, ẹni 74 year old ní 74 year old man tó lọ́mọ 63 ṣáṣìwèrè bíi tiyín, òpònú lẹ pè wá ni. Ẹ̀yin bàbá oníkòmọ̀kòtò, bàbá Tinubu, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ẹni tó confess pé òun ń pààyàn, ẹni kan bá yín fún 20 years, tó bá máa tó another 6 months, ẹ release ẹ. Wọ́n á tún jáwọ́ Kújé Kújó Kújé prison yín. Èmi kọ́ ni Yahaya Bello ti ń fọ́ Kújó prison, á tún release wọn. Nnamdi Kanu tó wá ń jà fún àwọn èèyàn ẹ̀, bẹ́ẹ̀mi náà ṣe ń pariwo, tí Ìgbòho ń pariwo, tí Lady K ń pariwo, tí Yorùbá Wuyì ń pariwo, tí Bàbá Èkìtì ń sọkó sí yín lọ́rùn, táàrò lé 1,000 10 10 ń pariwo, tí gbogbo wa ń fẹ́ fún ẹ̀yin, wá ń sọ yí pé àwa ẹ̀wọ̀n gbére ló tọ́ sí wa. Bàbá Tinubu, ẹ̀wọ̀n ayérayé, ẹ̀wọ̀n ayérayé lọ́lọ́run máa gbé yín sí. Ẹ fẹ́ ká lọ sórí ilẹ̀ wa, ẹ tún gbà ká wà lálàáfíà. Ebi ń pa wá, ń pariwo, ẹ̀ fún wa lóúnjẹ, àrílégbé, àríná lò, ẹ fún wa lómi mu, ẹ tún lè jẹ́ ká sùn ká di ojú wa méjèèjì. Ẹni kú ni kò máa fi pa wá. Bàbá Tinubu, gbogbo ọ̀ràn yín lọ́lọ́run máa pa. Ohun tó ṣẹlẹ̀ sí King Saul, what happened to King Saul in Israel is going to happen to you. I baptize you with that destiny. I baptize you, President Bola Ahmed Tinubu. What happened to King Saul of Israel will happen to you and your family. What happened to Adolf Hitler will happen to you. By the power in the name of God, it will happen to you. By the anointing in the blood of Jesus, the blood that speaks better things than the blood of Abel, it will happen to you, Baba Tinubu. Ohun tó ṣẹlẹ̀ sí Nebuchadnezzar tó wọnú igbó lọ tó ń jẹ grass, ó máa ṣẹlẹ̀ sí yín, Bàbá Tinubu. Tẹ́ bá láwa lẹ́fẹ́ fi ṣètùtù, màá sọ fún yín pé ẹ̀yin àtẹ̀bí yín, àtàrà yín, àtàwọn ọmọ yín, àtàwọn tó ń gbèsè yín lẹ́yìn tó ní kẹ́ máa ṣe lọ àwọn wẹ̀yìn, ẹ̀yin lẹ́ máa jẹ́ sacrifice fún wa tó máa fi lọ sílẹ̀ wa o. Olúwa máa polúṣọ ayé yín nẹ, Olúwa máa lò yín nẹ. Ẹ ti ń lò wá, ẹ ti ń pa wá. Àsìkò ti tó, àsìkò ti tó tọ́lọ́run máa lò yín fún wa o. Bàbá Tinubu oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ ti gbàdé àbọ̀dè fún àwọn ọmọ Odùduwà descendants. Ẹ ti polúṣọ ayé àwọn ọmọ Yorùbá ògèdè, àwọn ọmọ tá a máa ṣe lédeléde, tá a máa sanjọ́ fún yẹn. Ẹ̀yin lẹ̀ ń pa, ikú òjijì máa pa ẹ̀yin náà. Olúwa máa gbẹ́kú tẹ̀lé yín lẹ́yìn o. Ó máa wọlé tọ̀ yín lásòrò kìíní ní bọ́dúlọ́ọ̀nù ní gbogbo bí tá bá rìn sí. Bàbá Tinubu, ikú wà nípàkọ́ yín. Wọ́n ti láwọn máa gbé yín, kán gbé yín, kán gbé Nyesom Wike, kán pàpà bíò, kán gbé Yẹmí Kàdóso, kán gbé Fẹ́mi Gbàjàbíàmílà, Sanwó-Olú, Sanwó Gbóńkó, kán gbé Báyọ̀ Ọ̀nànúgà ńkọ́, kán gbé Galadima yín ńkọ́, kán gbé Adóbàyèrò, ẹ jẹ́ kán gbé Sanusi Lamido, ẹ kó gbogbo wọn lọ, kán lọ sí bodè, kán jẹ́ kárí mú mi. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lẹ́nu. In America, in the United States of America, there is a celebration called Thanksgiving. We are all at home cooking, eating turkey. I don't like turkey, but I'm gonna be with my friend. I'm gonna eat chicken, fish, shrimps, gizzard, gbogbo ntẹ́nu jẹ mo ń lọ jẹ, but mo ń fi ọpẹ́ fún Ọlọ́run. I'm giving thanks to God. There are still authentic Yorubas that will not capitulate, that will not compromise, that will not become pariah.
That will not become saboteurs, that will not become traitors. There are still Yoruba children, Oduduwa descendants that will not capitulate even when they're given billions and billions of dollars. We will not capitulate. We will not become traitors to our fatherland. We will not be saboteurs. We will not compromise. We will not be complicit. We will not collude with the evil. With the evil in our land, we will not. We refuse. And our jailbreak is imminent. It's closer than you all think. Nigeria is going to break. It's not a country. It's a conglomerate of nations. Igbo nation, Yoruba nation, Hausa nation, Akwa Ibom nation, Benue nation, Plateau nation, Benin nation, about seven nations amalgamated forcefully, amalgamated without any concern for the lives of the people, amalgamation without consent, without agreement, and it's going to explode. There's going to be implosion in that territory called Nigeria, whether you like it or not. The Lord is coming with fire, fire to burn all the burnables. My Lord is coming with a mighty warrior from heaven. Ó máa yà wá táwọn tó ṣù. Àní bẹ́ṣùpa, àní bá wọn amùtọ̀fọ́rí, àní kọ́ máa gbélé ayé tiwọn, kọ́ ṣe tiwọn sọ́tọ̀. We are not asking Fulani not to leave. Let them go and live apart from us. Let them go to where they want to go. Sambisa Forest, Libya, Senegal, Mali, Mauritania, wherever they came from. Let them go back. Wọ́n ti kógun wọ̀lú yín o, ẹ̀yin ọmọ ìyá mi. Mò ń gbọ́ tẹ̀yàn kan sọ pé ẹ Nnamdi oníkan pa wọ́n, oníkan ṣe gbá. Ṣé máa lánú kalẹ̀ ọmọ apá yẹn máa wò wọ́n pa dóbi síbìsí lára. Torí náà, nítorí kálukú yín bá ná. Bẹ́ẹ̀ bá fẹ́ pọ̀ Ọlọ́run Muhammed yín kẹ́ pé èmi náà ń pe Jésù tèmi bí. Gbogbo nítorí kálukú yín bá ní òun ní kẹ́ fi defend ilé ayé yín. Nítorí bàbá Tinubu kò give a crap. Bàbá Tinubu ti gbójú wọn fún ṣètánì, ọmọ ṣètánì ni bàbá Tinubu. Owó àti pòlómọ̀ tó bá ní kó pa bí ẹgbà tó gbé sílẹ̀ á pa torí kó bá lè dúró síbẹ̀. Ẹbí, níbo ni ìyá Fọláṣadé wà? Níbo ni ìyá Ṣèyí wà? Ó ti fẹ́ mẹ́ta, ó ti dà wọ́n nù, àgbúrò wọn. Tó bá mọ̀ pé kò sí separation, division ní Nàìjíríà, ẹni kó lọ kó àwọn ìyàwó mẹ́ta tó ti fẹ́ tán bímọ fún wa. Abiagba Olúrẹ̀mí nìkan ló wà nílé tí mo dẹ̀ mọ̀ pé kò gbà kọ́ mú ìyàwó kankan wá, even though baba Tinubu mùsùlùmí ni, is entitled to four wives. Will Olúrẹ̀mí allow baba Tinubu to marry any other wife besides herself? Ẹ̀yin olórí burúkú. Bẹ́ẹ̀ ni baba Tinubu, èmi kọ́ lẹ ti ń bàbọ̀. Àwọn career criminals ibi tí ilẹ̀ kó sẹ́yìn, criminal náà yẹn ń tẹ́ bá fẹ́ ṣe kẹ́ lọ ṣe. Tẹ́ ẹ̀ bá kí n ṣẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ ń tẹ̀lé judicial system tó ń tẹ̀ ń lọ́ba stamp. Ẹ dédé sọ pé emergency wà ní Rivers, ẹ lọ gbé military retired wá. Alẹ́ lẹ́wọ̀n nìyẹn, lẹ́wọ̀n gidi. Bàbá ńlá criminal nìyẹn bàbá Tinubu. Wọn kàn kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́ ni. Tí ò bá sí pé escape lamẹ́ríkà, ẹ̀wọ̀n Amẹ́ríkà lẹ́ kọ́kọ́ máa ṣe. Ẹ jẹ́ ṣe máa ṣẹ̀wọ̀n gbẹ̀yìn ni, because ẹ máa dé International Criminal Court. Bàbá Tinubu, àgbáyé máa dájọ́ fún yín. Bàbá Tinubu oníkòmọkòtò, you are going to ICC, International Criminal Court of Justice, torí kò sí justice lórílẹ̀ Nàìjíríà. Rẹ́síkàtù kékeré ẹkùn, dishonourable justice ni ẹ. Ẹ jẹ̀ pọ̀ ńbẹ̀. Ẹ nínú Ògúntìmẹ́yìn, Ògúntìmíjù, Moronkeji, dishonourable justice ni wọn náà o. Ebelesi, dishonourable Mrs Wike, olóbùsọ̀ ni wọn àtọkọ ẹ, olè níyìn gbogbo yín. You have a price, eh. I'm glad I'm priceless. I am priceless. Bàbá Tinubu, tá a bá gbé 50 million yín, billion yín wá, màá ní kẹ́ lọ fi ṣe omi, kẹ́ fi ṣe títì, kẹ́ fi ṣe ná. Èmi ọmọ mi ò ní gbà lọ́wọ́ yín. I will not take billions of billions from you, Baba Tinubu, but àwọn wèrè tó ń tẹ̀lé yín, they have a price o. They have a price. They are buyable, but they didn't have a price for nothing. They have sold their souls. They have sold their souls to Satan. Torí náà lẹ́sẹ̀ lè rà. Wọ́n kọ́kọ́ ti ta ẹ̀mí wọn, wọ́n ti ta ẹ̀mí wọn fún Ṣètánì. Torí náà lọ́ ṣe ní price, and they are going to pay even a mightier, heavier price for the collusion, for the complicit, for the compromise.
They are going to pay heavily. Not them alone o. Their mother, their father, their children, grandchildren. You are going to pay heavily. You are going to see the onslaught. You are going to experience the calamity, the punishment that will come from heaven. Heaven alone can give you that punishment, because that punishment is going to be pure, it's going to be just, and it's going to be equitable. And you love Busan. Àwọn ọmọ Osama bin Laden lẹ́ ń tẹ̀lé. Ọlọ́run ló máa pẹ́ ń ṣọ́ gbogbo yín. Ọlọ́run ti sáàkì yín ẹ̀kọ́ mọ́ ní. American dúró dè yín, bàbá Tinubu. Go and fulfil that small test. Tán bá bí pọ̀nrín bàbá ńlá bàbá yín re. Go and name the Boko Haram, the ISWAP, the Lakurawas, enablers and patrons and supporters. Ẹ jẹ́ yan yín níṣu. Tán bá bí pọ̀nrín bàbá ńlá bàbá yín re. Tó bá jẹ́ Tinubu gangan lẹ̀ ń jẹ́. Tẹ́ẹ̀dẹ̀ sọ pé yín ni president of Nigeria. Ẹ̀yin ló ọmọ olódó ọdẹ, ọmọ olódó orin. Ẹ̀yin ni the lion of Bourdillon. Ẹ̀yin ni the ruler of Nigeria. Tán bá bí aláya yín re. Give us the list of those people, among which we already know Isa Pantami, Kashim Shettima, Ado Bayero, Sultan of Sokoto, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tán bá bí pọ̀nrín yín re, list the name and send it to America. Wọ́n á gbé orí yín bọ́lẹ̀ lọ́sàn-án gangan. Ìyẹn aṣòṣì aṣòṣì mọ́yà. Ọ̀gẹ̀dẹ̀ yìí ti bàjẹ́, òórùn ó ti ṣe dé, ẹ ló ń pọ́n, ẹ ń forí burúkú ṣayọ̀yọ̀, ẹ ń dágbádá orí burúkú kiri. Òṣèré ìyàrá tẹ̀m̀bẹ̀lẹ̀kùn rè, òṣì ti wọlé yín, bàbá Tinubu. Wọ́n ní ká má bù yín. Ẹ̀ ń try, ẹ̀ ń try láàrin ọdún 2. Ọmọ Yorùbá ti ń tọrọ jẹ, wọ́n ti ń commit suicide. Ẹ̀ ń try yẹn. Ṣe bí bákan lẹ ṣe bá gbogbo ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe kalẹ̀ lẹ ti tú, lẹ ti dàrú. Àtẹ̀yìn Àtíkù, àtẹ̀yìn àti Buhari, ẹ̀yin lẹ gbé Buhari wá, bàbá Tinubu. Gbogbo bí Nàìjíríà ṣe dàrú, Adékúnlé olódó ọdẹ, olódó orin, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ máa jẹ kúlú bọ́nú yà, ẹ máa jẹ yánnayànna yàmáyàmá nínú yà. Bàbá Tinubu, èmi tí mo sọ fún yín rè, ẹ jẹ babaláyà pẹ̀lú ògo Ọlọ́run. Àyàfi tó wáyé pé Ọlọ́run ò sí nílé mọ́, tí mo dẹ̀ mọ̀ pé ó wà lórí ìtẹ́, kò kúrò níbi tó wà, ó rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Sọ gbogbo àwọn tẹ́ dìpọ̀ mọ́, tẹ́ sabotage wa, tẹ́ gbà gbọ̀dẹ̀ pẹ̀lú wọn kọ́ máa pa wá, gbogbo yín lè máa kú pọ̀. Babangida ti gba ìyá tiẹ̀, ẹ̀san Babangida ti dé, tí yín wọlé bọ̀. Bàbá Tinubu, your punishment is coming, majestically walking. He will walk into your Bourdillon palatial home. He will sit on your sofa, on your couch. You will entertain him. After entertainment, and then our dara away. You criminals in Nigeria space, you are not going to go free o. International Court of Criminal, International Criminal Court of Justice is awaiting you. Ẹ máa ṣẹ̀wọ̀n. Ẹ̀yin sọ Nnamdi sẹ́wọ̀n, inú yín dùn. Ẹ rí ẹ̀wọ̀n ayérayé, ẹ̀wọ̀n ayérayé àìnípẹ̀kun lẹ máa ṣe. Èmi Ọmọ́wùnmí ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ máa ṣẹ̀wọ̀n. Justice James Ọmọ́tọ̀ṣọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ kàwé, ẹ ka làákàyè, ẹ kàwé, ẹ níbẹ̀rù Ọlọ́run tó gbélé yín lọ́wọ́. Ẹ fẹ́ kọ́mọ Yorùbá bọ́, nítorí tí Nnamdi ń ṣe làwọn ọmọ Yorùbá ń ṣe. Bó tiẹ̀ jẹ́ pé Amẹ́ríkà ni mo wà, tí n bá wà nílé, olórí burúkú yín Justice Ọmọ́tọ̀ṣọ́, ẹ ti ní kàn lọ pa mí sínú ilé. Gbogbo ẹ̀yin lọ́yà, prosecutor, Yorùbá lawyers, ẹ rí ìbò kankan mú sínú ara yín. Ẹ̀yin lẹ fẹ́ ṣorí burúkú, orí burúkú máa bá yín. Ẹ̀yin lẹ pàdé àpòpọ̀ pé ó yẹ kán lọ pa, torí pé ó sọ pé káwọn ọmọ ìlú máa defend ara wọn. Èmi gan fọwọ́ sí ẹni tó bá nọdà sọmọ Yorùbá, kọ́mọ Yorùbá náà kọ́ nà fọ́tí sí. Ẹni tó bá tẹ ọmọ Yorùbá mọ́lẹ̀ tí ò tẹ mọ́lẹ̀ dáadáa, kó bá wá ìfọ́tí ẹlẹ́dẹ̀ ìfọ́tí. Ṣé nǹkan tó wá mú sí nìyẹn? Torí pé ó sọ pé òun sọ pé pọ̀tọ́júbẹ̀ ló ń pa wá. Miyetti Allah, wọ́n ń gún wọn pa, wọ́n ń fi ọ̀bẹ gbé ọmọ jáde nínú wa. Ẹ rí àwọn yẹn mú. Mr. James Omotosho, I decree, I declare as an oracle of the living God, your death is imminent. Not from me o. God is packaging your untimely death. Justice James Dishonourable Omotosho, ẹ ní pẹ́ lórí àpèrè justice kìíní yìí o. Ẹ lọ kọ sílẹ̀ ní àṣẹ Elédùmarè. Ẹ wo Nnamdi Kanu tẹ́tí fi sẹ́wọ̀n láti bí ọdún 4, tó lóun jà fún àwọn èèyàn òun.
Ẹ ti rí Ìgbòho, ẹ ti rí èmi ẹlẹ́nu gbọ̀rọ̀ yìí tí mò ń pè, ẹ ti rí Lady K tẹ sọ sẹ́wọ̀n ọdún 4 oṣù 4, ẹ ti rí Bàbá Èkìtì, ẹ ti rí Yorùbá Wuyì, ẹ ti rí Àròlé kẹ́ntẹ́n, ẹ ti rí ọmọ Lúkà, ẹ ti rí ìyá yèyé yèyé dára, yèyé dára tó ń fún yín jẹ. Ẹ wá ní ikú ló tọ́ sí wa, ẹ ní kí Fúlàní máa gbé wa pa. Wọn ò tún wá gbé wa pa nìyẹn, ẹ lé wa sẹ́yìn odi ká lè má ráyè wá sí ìlú wa. Ẹ wá nìkan nú wa tí ò tẹ̀ kì í ṣẹ̀yà Yorùbá, ẹ̀wọ̀n gbére ní kan fi sí. Hey! Justice James, Justice James is honourable Ọmọtọ́ṣọ́ o, Ọmọtọ́ṣì lórúkọ yín láti máa jẹ látẹ̀mí lọ, òṣì lẹ́fí ń ṣàyọ̀yọ̀. Ẹ dájọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu torí nǹkan tí bàbá Tinubu fẹ́ nìyẹn. Ẹ̀yin ti wo ẹ̀wọ̀n ayérayé, Ọlọ́run ti dè yín mọ́lẹ̀, ẹ̀ ní nísìmí wọn. Ewé ojú omi kò kí nísìmí. Justice James Ọmọtọ́ṣọ́, ẹ lè nísìmí o, ẹ nísìmí wọn. You have murdered peace. Peace will elude you from now. James Justice Òṣìtọ́ṣọ̀ fún yín, òṣì òṣì lẹ́ ń ṣe. Ọmọtọ́ṣì lórúkọ yín, ọmọ tó máa jẹ̀yà lórúkọ yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Olúwa máa nà dà, ó máa nà dà rádaràda sínú ilé yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Justice Ọmọtọ́ṣọ̀ dishonourable, ẹ̀yin ń fún Nnamdi ní life sentence. Àwa táwa lamẹ́ríkà tá à ń jà fún òmìnira ńkọ́? Ẹni kámẹ́ríkà kó sọ wá sẹ́wọ̀n, kò ní bẹ́ẹ̀ sọ fún yín. Àtúbọ̀tún yín ò lè ṣoríire. Bàbá Ọmọtọ́ṣọ̀, olórí burúkú ni mo ti rójú yín. Ẹ ti gbà bọ̀dẹ̀ fáwọn èèyàn yín, ẹ ti gbé, ẹ ti rúgí oyin o. Dishonourable James Ọmọtọ́ṣọ̀, àwọn ọmọ Yorùbá, ọmọ àlè, ògidì ọmọ àlè tẹ́ ń fowó sí júwèlé babalá bàbá yín, tẹ́ ní kí Fúlàní máa pa wá nítorí pé ẹ gba 20 million, ẹ gba 50 million. Ó máa jóná mọ́ yín lórí ni. Kí lóò rò pé ń ṣe? Ó máa jóná mọ́ yín lórí ni. Ẹ kórìí burúkú yín dànù. Ẹ bá mi pín o, ẹ̀yin ọmọ ògidì, ẹ̀yin ọmọ ògidì, ọmọ Yorùbá, ẹ pín kó dọ̀dọ̀ bàbá Tinubu, olórí burúkú, bàbá má ṣàǹfààní, èpè máa lé bàbá arósọ má balẹ̀ tó àwọn èdìdí ọ̀run máa fàlẹ́ ayé pẹ́rẹpẹ́. Bàbá olè oníkòmọkòtọ̀, ajẹlójú onílé, jẹlójú àlejò, coward ruler of Nigeria, figurehead president of polluted, decadent Nigeria. Bàbá Tinubu, ẹ máa jẹ bastard nínú yà. Babangida ti jẹ tiẹ̀, ẹ máa tó jẹ tiyín. Babangida ti jẹ tiẹ̀, 13 yín máa jẹ. Don't be naughty, don't be silly. Ọlọ́run àná sí i lára. Èmi ọmọ mi ni mo ń pẹ́ yìí o. Ó yẹ kẹ́ ti lójú ilé ẹ̀kan, at least ẹ̀kan. Mo sọ òtítọ́ fún yín pété ẹ̀ bá wọlé tọlọ́run lọ, ẹ máa fi kó òjijì ṣèfàjẹ́. Tọ́ bá dẹ̀ gbé yín lọ síbodè, kò sẹ́ni tó máa pé fún yín. A máa kọrin fún yín ni. Wọ́n ti gbé wọn lọ síbodè, wọ́n ti bá wa gbé wọn lọ síbodè. Bọ́lá Tinubu tó ń ní wá lára, wọ́n ti gbé lọ síbodè. Ẹ bá wa gbé wọn lọ síbodè. Jagaban, T-Pain, Bàbá Fọláṣadé tó ń ní wá lára, ẹ gbé lọ síbodè. Bàbá Ṣèyí Ojúmẹ́gun Ojúkú allegedly, ẹ gbé lọ síbodè. Bẹ́ẹ̀ ni mo wí, ẹ bá mi gbé lọ síbodè. Bàbá Abibat, Bàbá Zainab, Bàbá Ọláyínká tó ní wá lára, ẹ gbé lọ síbodè. Ohun tó máa kọ́ fún yín jọ́ náà nìyẹn. Bàbá Tinubu, níjọ́ tó lọ́n bá gbé yín lọ síbodè, kò sẹ́ni tó máa ké fún yín. Èpè òṣè òun la máa fi sìn débodè. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi, thank you so much. Well done too, well done. Sister Fọlákẹ́, ẹ ṣé, ẹ ṣé, mo appreciate yín, ẹ ṣé. More grace to you too. Thank you for your encouragement. Thank you, thank you, James. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. A máa jọ ṣé ni, a máa jọ délẹ̀ lérí ni. None of us will be left behind. We are going to that land, that Oduduwa land, flowing with milk and honey, with abundance of blessing, abundance of resources. We have the potential, my brothers. We have the value. We have the ọmọlúàbí to be the biggest, the greatest nation in the whole wide world. They know that. Fulani knows that you're the greatest nation, people in the whole wide world. We don't like trouble. We like to excel. We like to be free. We are nice. We are courteous. But they think we are fools. We are not fools. These are our values, sacred, innate, divine values that God has endowed us with. And they want to take advantage of us. Kò ní ṣẹlẹ̀. Ẹ bá mi sọ fún wọn pé it's not gonna happen. It's not gonna happen. Augustine, Fulani accident is going to happen to you soon. Sooner than you think. Victor Augustine. Fulani, Boko Haram, insurgent is going to happen to you soon. I don't know how, but sooner than later, you will get that accident. It's going to be an accident. There's going to be an accident from Boko Haram to you, Victor Augustine. By the power, by the blood of Jesus, you will get that accident. Get that for free for me. That is my prayer for you. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín. Thank you. Distribute it, share it, subscribe, invite your people to come and listen. Nigeria is not a country, it's a conglomerate of nations. I speak Yoruba, I'm a Yoruba Oduduwa descendant. The Igbos do not speak Yoruba except the learned. The Hausas have nothing in common with the Igbos and the Yorubas. The Akwa Iboms, they do not speak Yoruba, they do not speak Igbo, they do not speak Hausa. Why then are we coupled together? We need to divide so that everybody can go and be a giant, a giant in their own ancestral land. We already know that we're a giant. But these people are troubling our lives, and we cannot afford to be with killers. We have no spirit of killing. We are law-abiding, peaceful people. Yoruba are peaceful people. But this Fulani, this Miyetti Allah, Boko Haram, insurgents and terrorists, they will not let us have peace. And we can't stand that. We will not stand for it. It's not going to be business as usual. A new sheriff is in town. Laws, ordinances, rule of law will emerge and will take effect. Ẹ bá mi pín, share it. I will never become a Muslim. My parents may be Muslim, that's their problem. I am a daughter of Zion, a mother in Israel, the apple of God's eye, the joint heir with Jesus Christ of Nazareth. I will not be a Muslim. I don't hate Muslims, but I hate what Boko Haram and the Fulanis are doing. My parents are Muslim, but they're the kindest, most generous, calm people. Calm. My mother is an epitome of kindness and generosity. Very calm, very wise woman. But she's a Muslim. She was a Muslim. That's what she wants. And she served her God. She served her God the best way she knows her. But I'm not a Muslim. I don't subscribe to Islam. I don't want to be a Muslim. But I'm not against my people that are Muslim, except the ones that are siding along with Boko Haram, with ISWAP, with Fulani, with Makwaras, with Memudu, with Jalili, Afisi, Fatai, Latifu, Tajudini. I'm against those ones. Those are the ones I'm frowning on. The peaceful Muslims, I have them as friends. I have them in my family. So I don't hate Muslims. I hate Muslims that co-sign with Fulani, that co-sign with Boko Haram, that co-sign with Lakurawas. I'm against those ones. The ones that will not allow peace to reign in other people's land. The one that want to spill blood, I'm against those ones. So I don't hate Muslim. And I'm not a Muslim because I don't know what it is all about. My parents are. That's their forte. That's what they want. And that's one thing. We Yorubas are liberal. We allow people to be whatever they want to be. Saudi Arabia will kill his own son and daughter if they become Christian. We Yorubas don't kill our people because they're not of the same faith with us. We allow them to exercise their spiritual preference. Yes, Allah is God to you. And Jesus Christ is my Lord and Savior too. So you can pontificate whatever you want. That's your problem. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín. Àwọn ọmọ wèrè kan wà lórí program mi tó ń ṣorí burúkú tí Fúlàní máa dá wọn légbodò láìpẹ́. Wọn ò lè jẹ́ ọmọ Nàìjíríà o, bọ̀tọ̀ wọn ọmọ Nàìjíríà ni wọ́n tó ń support Boko Haram. Boko Haram ló máa bá lọ. So ẹ̀yin ará mi, thank you so much. Today is Thanksgiving in America. I'm giving thanks that I'm alive, that God has given me a mouth to speak my truth to power, that I have food in my refrigerator and in my freezer, that there is light 24/7. I'm thanking God for that. I'm thanking God that nobody has knocked on my door to kidnap me. I am thanking God that in spite of what I have gone through in the last 25 years, God is still keeping me, He's still protecting me, and is preserving me till the day of my Lord Jesus Christ. And so shall it be. So I pronounce The grace of God, the mercy of God, the favor of God, the beauty of God, the blessings of God, and the peace of God that passeth all human understanding on you, my people. It is well with you, body, soul, and spirit. So I want you to go out there, have a wonderful Thursday, and prosper in the name of Jesus. You will prosper. We have been given that potential to prosper. We are prosperous people. And we have the capacity to thrive, to succeed, and to flourish. And so shall it be, my people. Thank you for always coming out to encourage me. Thank you. We are 60 million strong, and we are not going to give up. We are refusing to back down. Oh, we are not going to surrender to Boko Haram, ISWAP, Lakurawas, Jelile. Those that want that contraption, they will die for our sakes. Those that want to stay with evil one Nigeria, you are the end of your sentinel. Death, untimely death is visiting you. I don't know which Allah, old boy, ask, help me ask him. Oh, the Allah that is asking them to kill their fellow human beings. That is the Allah they are all saying Allah Akbar to. My Jesus never told me to kill anybody. Jesus said when they are hungry, give them food. When they are thirsty, I should give them water. When they are in prison, I should visit them. When they are sick, I should take them to the hospital. And when they have no clothes, they have no shoes, Jesus asked me to part with mine. Give them one, and I've been doing it. Go and ask my friends, my church goers. I pack clothes, I give food, I give money. The children in the church, they know me. They know me. That is the teachings Jesus Christ gave. Jesus Christ didn't say I should kill if they are not Christians. He said I should love them so that they can see the glory of God upon my life. And that's what I've been doing. I've been loving them. I have Muslims in my family. I have traditionalists. I did not hate them. Oh. I did not kill them. Oh. I love them. I preach to them, yes. I chastise. My niece is a Muslim. She's my niece. She lived with me for a while. She's a medical doctor. I didn't hate her. I'm proud of her. She's a good doctor. She's now in Nigeria taking care of people. She is a Muslim. Oh, I love her to death. She looks like me, but she's my niece. But she has not killed anybody. So why should I hate her? So why should Boko Haram be killing some of us that are not Muslims? Because they want to force us to worship the same Allah. I don't know anything about Allah, but I know there's a God. There's a God in heaven who gave his only begotten Son to us and said, Whosoever believes in Jesus Christ, they will not die, oh. They will not perish, oh. He said they will have everlasting life. And I believe I'm living that life, oh, abundant life. Because he said he has come to give me life. And you too, if you believe in my Lord Jesus Christ. He said he will give you life and give it to you more abundantly. Not like the Satan that come to steal your joy, come to kill your family, and to destroy all that you have built over 10, 15, 20, 30 years. That is what àwọn ọmọ olórí burúkú yìí, àwọn ọmọ Ṣètáánì, wọ́n láwọn ń pe Ìsìláàmù, Ìsìláàmù wọn ní kó máa pa èèyàn torí pé àjọṣe kankan náà ṣe é rí pé olórí burúkú ni wọ́n. So ẹ̀yin ọmọ ìyá mi, mo kí yín, mo kí yín o. I thank you so much. I thank you so much. I thank you so much. I thank you. God will continually bless you. And God knows that when you stand by the ordinances of the Almighty God, when you fight for your people, it's not a crime. When you want to be separate from killers, from marauders, Lakurawas, Boko Harams, you do not hate them, but you don't want to live their life. You do want to imbibe their culture, their traditions. So therefore, I thank you that you are standing with you. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ mọ Yorùbá ògidì, mo kí yín, mo kí yín. Ẹ máa dúpẹ́ fún Ọlọ́run, a máa lọ. A máa jáde kúrò ní ìgbèkùn. Àwa lọmọ aládé, ọmọ olóyè, ọmọ ológo. Àwa lọmọ ọlọ́rọ̀. Àwa lọlọ́run fún. Ọlọ́run gbà fún wa. Kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe, ó gbà fún wa ni. Tẹ́ bá sọ fún pé ó gbà fún wa, ẹ máa rí mi in two colour tó bá yá. Èmi ni ọmọ Ọlọ́run tí kú papapapa tí ò rí gbé sí. Ikú lòun fẹ́ pa mí, Ọlọ́run nírọ́ ló paṣẹ. Ọmọ òun mi, ọmọ tòun ní sẹ́. Òun nídìí ẹnu ẹ̀, ẹnu ẹ̀ yẹn, ẹnu ẹ̀ tó gbọ́rọ̀ yẹn, òun nídìí ẹsẹ̀. Ọmọ Ọlọ́run ni mí, ẹ̀yin èèyàn mi. Nítorí náà lọ́lọ́run ṣe ń keep mi. Láti 25 years of sickness of cancer, the Lord refused to kill me. Oh, my people, my God is a good God. I have been sick for 25 years, but the Lord keeps saying to me, "You are my heritage. You are not ready to take you." Ẹ̀yin ọmọ Odùduwà, Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run wa dáradára ní nígbà tó dá ayé àti ọ̀run, ó ní, "This is good." Àwa lọmọ Yorùbá tọ́lọ́run tó apẹ́ lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Lóòótọ́ o, Fúlàní lára àpé o, Ibo lè láàdá o, ọ̀tọ̀ Ọlọ́run sọ pé, "You are my righteousness in Christ Jesus. You are the joint heirs with Christ. You are the apple of my eye." Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa yọ̀ nínú Olúwa. Ẹ fi ọpẹ́ àti ògo fún Ọlọ́run, torí Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Ọlọ́run nífẹ̀ẹ́ wa ló ṣe ta wá bolójí. Tí ò bá jẹ́ ìfẹ́ Ọlọ́run ni, Fúlàní fẹ́ payé wa run ni. Fúlàní fẹ́ payé wa nẹ̀. Àwọn wèrè tó ń tẹ̀lé Fúlàní, wọ́n sọ pé àní dúró, but Ọlọ́run mú wa dúró. We are standing firm. We are going to determine our destiny. We are going to plan our future. Therefore, do not be afraid, my people. The Lord has not given you the spirit of fear, but the spirit of power, the spirit of love, and the spirit of a disciplined mind, a sensible mind, a sane mind. Àwa lọmọ ológun, ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ ẹlẹ́ṣin tá a gbọ́dọ̀ fẹsẹ̀ rìn, àwọn ọmọ aládé tá a gbọ́dọ̀ wọ́ nílẹ̀, wọn ò ní forí wa gbálẹ̀. Àwa lọmọ ọlọ́rọ̀, ọmọ elédè. Gbogbo ayé ló fẹ́ láàní Yorùbá o. Òyìnbó láàní Yorùbá, India ti ń kọ́ Yorùbá. Àwa lọmọ ẹlẹ́yẹ, ọmọ ológo. Mo ní kẹ́ gbóhùn sókè sẹ́, ẹ jẹ́ kí ayé mọ̀ pé yes, a ní bá Fúlàní ṣe kọ́ lọ sí orí ilẹ̀ bàbá ńlá bàbá wọn bí tó ti yẹ wá. Ọmọ inú igbó ni wọ́n àti màálù. Àwọn ló ń bá màálù sùn, àwọn ò ń bá màálù sùn. Ènìyàn làwọn ń bá sùn, àdẹ̀ ń bí ọmọ olóríire. Àwọn lọ́ni àlìmájìrì lọ́wọ́ o. Ẹ má jẹ́ wọ́n sọ ayé àwọn ọmọ tí wàá dàlìmájìrì. Ẹ má jẹ́ kán polúṣọ ayé àwọn ọmọ ológo. Ológo ni wá, ọmọ ológo ni mí, ọmọ ológo ni mí. Mo da níwà, mo da lẹ́ṣọ̀, ọmọ ẹlẹ́ṣọ̀ ni mí. Mo like láti máa múra torí àwọn baba ńlá bàbá mi, ọmọ ẹlẹ́ṣọ̀ ni wọ́n. Tí bàbá tèmi bá jáde, tọmọdé tàgbà lọ́ máa ń júbà, torí pé my father was an handsome man, a very generous man, an astute individual, handsome, tall, generous orator ni bàbá mi ni mo jọ. Ẹ̀rù ọ̀tá kankan ò bá mi, ọ̀tá kankan ò lè ṣe nothing. Ẹ̀ kàn máa jà wùràwùrà ní Olúwa máa fi àfihàn jó yín bí gúgúrú. Thank you for your encouragement, ẹ̀yin èèyàn mi. A máa délẹ̀ lérí. We are going to go to our father's land. We are going to go to that Canaan land that is spewing, spewing, tó jáde fún wàrà àti oyin. A máa débẹ̀, kò dẹ̀ sí yàrá ya Fúlàní tó máa dá wa dúró. Bó ṣe ń pa wá lọ́lọ́run máa máa pa wọ́n. They are not going to see our end. I am from Nigeria o, but I am not a Nigerian. I am a Yoruba descendant of Odua. No, I'm not from Thailand. I am from the Yoruba land, Yoruba land in West Africa. Help me share this to your friends all over Thailand and let them tell United States, United Nations, African Union, National Atlantic Treaty Organization that the Yorubas, the descendants of Oduduwa, are tired living in a contraption we call Nigeria. Nigeria now is a country of special concern. Special concern because they are killing, killing the innocent, killing the Christians, killing the Omo Oduduwas, killing the Akwa Iboms, killing the Hausas, killing the Benin, killing the Yorubas, killing everybody except themselves. Who are these killers? Hey, they are from Boko Haram. Oh, they call themselves ISWAP. They said they are Lakurawas. I don't know what that means. They said they are Musibau. They are Jalele. They are Afesi. They are Muftau. They are Yusuf. They are Fatai. They are Tajudini. They are Ahmed. Help us, bá mi share it. Help me share it, oh. There is genocide, not of Christians alone, oh. They are killing everybody. Everybody ló ń pa o. Ẹ̀yin ọmọ Mùsùlùmí tẹ́ fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa. Ẹ̀yin ọmọ Mùsùlùmí tẹ́ fẹ́ gbàbọ̀dẹ̀ fún àwọn ọmọ ìyá nínú ẹ̀jẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ wípé oró lè máa kú o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin ọmọ Mùsùlùmí tẹ́ ń gbè lẹ́yìn Fúlàní, ikú ti wọlé tọ̀ yín wá. Ẹ lè rí bá ti ṣe, ẹ lè rọrùn gbígbà. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ikú oró lè máa kú o. Tẹ́ bá lẹ́ẹ̀ ní jẹ́ ká sẹ́mẹ́, ẹ ní jẹ́ ká fẹ̀dọ̀ wa lórí òróró. Ẹ bá mi sọ fún wọn o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, yí pé gbogbo àwọn tó gbẹ́sẹ̀ sí wa lọ́rùn like an albatross around our neck, untimely death is coming to their doorstep. Disaster is going to visit them. If they do not leave us alone, they will not reach home safe and sound. Ẹ bá mi sọ fún bàbá Tinubu, Kó lọ ṣe test tí President Donald John Trump gbélé lọ́wọ́. In 2 months, Baba Tinubu must fulfill all righteousness. It is a test o. So gather all your senseless, visionless advisers. Nuhu Ribadu, your second man, your second man in command, Boko Haram patron, Kashim Shettima. What is the name of that guy? I can't remember his name. Either his name is Buhari Sokoto or Buhari Sokoto. Gather all of them, Baba Tinubu, and do the needful. Do the needful so that before the Boko Haram children, before they kidnap you, do the needful. Ẹ̀yin ará mi, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ ṣé. Thank you for your support. Thank you for your encouragement. Thank you for your empowerment. I get exhilarated when I come out to come and talk with us. And thank you for giving me your audience. Thank you. Thank you for your time. I know your time is precious, but thank you that you listen to me and you're helping me to share it. Share it. Share it to all the institutions in the world that favor democratic ordinances, principles. Share it to United Nations. Share it to NATO, National Alliance Treaty Organization. Share it to African Union. Share it to the crumbled ECOWAS. Share it. Ẹ ṣé o, Mr. Mohammed. Thank you. Thank you. I appreciate all of you. May my Lord continue to lift you up. May the beauty, the grace, and the joy, and the peace of God that passeth all human understanding, the peace of God that has no parallel, I pray that it will descend on you and your family. Thank you for coming out every day to support me. God will bless you. Thank you. Help me share this. Share it and share it. Keep sharing it until it gets to our figurehead ruler, our supposed president, but who is now a coward, a yellow-livered human being. Send it to him. Let him hear my voice. Thank you, my people. My Lord will continue to bless you. Go out and prosper in the name of the Father, the Son, and the Holy Spirit. So shall it be.
Over, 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 over.
Thank you. Bye bye.
Báwo lẹ ṣe gbádùn ẹ̀ sí? Báwo lẹ ṣe jẹ́ sí? Báwo lẹ ṣe rí sí? Ẹ wá ra fìlà Auto gèlè. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra fìlà Queen Ashiri, ẹ ní báwọn dé fìlà bànújẹ́ láyé yìí o. Ẹ fìlà Queen Ashiri ó ti tán o. Mi ò dẹ̀ order fìlà yẹn, wọ́n kó mọ́jà fún mi ni. Kódà mo ti sọ fún wọn pé, ah, kí ló dé? Mi ò order fìlà yìí náà. Fìlà yẹn ló kọ́kọ́ tán. Ẹ orí Ashiri, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, orí owó ni, torí mo forí ẹ̀ tajà. Bí mo ṣe ní, ẹ wò ó, Queen Ashiri lélẹ́yìí ó lọ ní bí àkìtẹ̀ tó wà nínú àwọn fìlà mi kí n tún sọ ní Queen Ashiri. Eléyìí ni mo sọ ní Lady K, òun náà ti fẹ́ tán. This is Lady K, Lady K cap. Ṣe ti rí báyìí? Ó ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ẹ screenshot ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Mo ń bọ̀. Tẹ́ bá ti like ẹ̀, ẹ kọra bá mi screenshot ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Àṣàkẹ́ TV, iṣẹ́ àti àṣà, Àṣàkẹ́ TV òun lélẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé gèlè Àṣàkẹ́ lẹ like, Àṣàkẹ́ rè, Àṣàkẹ́ TV. Ẹ wo bó ṣe tight dáadáa. Fìlà yóò tight, ó dẹ̀ thick. Àsìkò tútù ẹ máa lò, àsìkò tí òsò tútù ẹ máa lò. Tẹ bá ní irun náà ẹ lò, tẹ bá ní irun ẹ lò. Ní fìlà tẹ ẹ wò yìí, òun náà sì kú bí colour mélòó kan. Ẹ ó sì kú bí colour mélòó kan. Queen Mariam, ah, Queen Mariam náà, ẹ òun náà olórí ajé, olórí ajé. Àwọn bo Queen Mariam náà, Queen Mariam lélẹ̀. Ẹ jẹ́ bá mi ṣí ètò ìpàkọ́ gbọ́ ṣùtì lọ́rọ̀ Lady K. Ẹ Queen Mariam, ah, ẹ wo bí mo ẹ wo bí pleat yẹn ṣe sẹ́. Àbẹ̀wò pé bí Queen Mariam, ìyàwó Ọ̀jàjà, bó ṣe máa ń wé gèlè lélẹ̀. Ẹ̀yin náà wò, ẹ wo fìlà yẹn náà. Mo sì ní ní colour colour, àwọn fine fine colour. Wọ́n dẹ̀ ti fẹ́ kó wọn náà tọ̀ bọ̀ sáwọn colour ẹ̀ ṣì wà, torí mo ní tó pọ̀. Mo kó wọlé, ó pọ̀ dáadáa, torí mo mọ̀ pé yes, ó mú yes, ó gbá ski. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Ẹ wò, another colour ẹ̀ tún lélẹ̀. Ah, no, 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 àwọn gèlè yìí sẹ̀. Ẹ fìlà yìí ó gbá ski. Ẹ Yorùbá Nation yìí ti gbogbo wa ni. Ah, Ọmọ ló sexy. Ẹ wo Mariam bó ṣe sexy. Queen Mariam lẹ́ wò yìí. Ó sexy àbí ó sexy? Ó dúró re àbí ó dúró re? Ẹ ẹ̀yin tí bá ti gbé ṣòó yẹn, má bínú, mo bẹ̀bẹ̀ o, ẹjọ́ torí Ọlọ́run o. Ṣé ti rí? Ṣé ti rí wípé sexy, ó dúró re? Ẹ fìlà ti wà, ó wọlé bíbà gidi. Mo díjú sí wọlé ni. Kí ló kàn mí? Wọ́n ti gá ṣàkẹ́lẹ́ díkèlè tí lọ. Òtítọ́ ló bá lè ké irọ́. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ wò ó, ṣé ti rí? Ẹ Queen Tóbi, Queen Tóbi lélẹ̀, kọ́lọ́kọlù ẹ wà. Queen Tóbi, tẹ bá fẹ́ black, ẹ̀yin tẹ bá rí black ẹ lórí mi, tẹ bá ní àlẹ́ díkẹ́, mo fẹ́ bá ẹ fìlà orí ẹ̀ tí máa sọ pé ó ti tán, ti tán. Òun rèé o, òun nìyí o. Queen Tóbi, Queen Tóbi rèé o. Queen Tóbi, Queen Tóbi lélẹ́yìí o. Queen Tóbi lélẹ́yìí, ẹ ẹ lélẹ́yìí. Queen Tóbi lélẹ́yìí, ẹ lélẹ́yìí. Queen Tóbi lẹ́ wò yẹn. Ẹ another type tún lélẹ́yìí. Ṣé gbogbo àwọn fìlà yẹn ló ní foam nínú? Ẹ lè wọ̀ ọ́ kẹ́ feel òtútù láéláé. Tó òtútù bá tún wá lọ tán, ẹ tún gbádùn ẹ. Ẹ ń lò pẹ̀lú native tó bá ti dàsìkò summer, ẹ fi lo native dáadáa. Owó ní ẹ tún wo eléyìí náà. Ẹ wo bó ṣe fine, bó ṣe mu, kọ́lọ́kọ́lọ́ ẹ wà. Fìlà wà, ẹ jẹ́ bá mi share. Ẹ má gbàgbé, a ní ẹja gbígbẹ Thailand fish ńláńlá. Ṣẹlẹ́ja tí mo ní sí? Ah, how I wish pé ogbà àwọn mọ́mì tó bá mi ra four set yẹn, wọ́n bá ní ọjà rà ń sìn ni. Thailand fish yẹn tóbi, mi rí kékèké inú pálí yẹn tí mo fi pack ẹ̀ tán. Kódà mi lè pack ẹ̀ ju mẹ́ta mẹ́ta lọ sínú láìlọ́ọ̀nù ńlá. Thailand fish yẹn tóbi. Bákan náà dẹ̀ la ní òpòròkò tó gbáski, tó fine dáadáa. Ẹ wo eléyìí náà, ẹ wo fìlà yìí, ìṣe dáadáa, ó ní bò. Ọ̀gbọ̀nọ̀ ti tán, ẹ̀gúsí ti tán, irú ti tán. Kọ́lọ́jà rówó ṣòwò ká lè máa kó wọlé púpọ̀ púpọ̀. Owó ní ṣẹ́tìrì. Ẹ bó ṣe fine, kọ́lọ́kọ́lọ́ ẹ wà. Gbogbo àwọn fìlà mi ló sexy, ló pretty. Eléyìí báyìí sí, ẹyọ kan ìṣoṣo yìí lélẹ́yìí kù, ẹyọ kan ṣoṣo yìí lélẹ́yìí kù, but another design tó ti dé, tí bá ṣe mistake kọ́sọ́ tún ti pè pọ́jà wà bí tún ti dé báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díńjà, díńjà ti dé. Ẹ́ díńjà ti wà. Ẹ́ ọjà yẹn mo ti wọ̀nà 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 wọ̀nà, last last tó dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díńjà apps, ó ti wà. Lady K náà ti ní, èmi náà ti ń ta díńjà. Gbogbo lówó lọ́mọ, kí ló kè mí? Gbogbo lówó lọ́mọ látilẹ̀. Mo sọ fún yín, kò sí tèmi ò tà rí, mo tó ń jẹ rí. Ṣọwọ́ lẹ́lọ́lẹ́ ń jẹ owó rèé. Ṣẹ́ ti rí? Ẹ wọ́n ṣe fine, colour ẹ̀yọ̀ kan ìṣoṣo yìí ló ṣẹ́kù, but another design ó dé, ó dé. Tá bá ti clear wọlé, ẹ rí. But another design tó dé yẹn kò ní bò, but ó ní kíní round báyìí, round ní títí ẹ̀. So ìyẹn náà ti dé báyìí. Ṣẹ́ ti rí báyìí? Ẹ bó ṣe fine, ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ ó mu àbí ò mu? Ó fine àbí ò fine? Ó fine. So ìyẹn náà wà. So èyí tẹ́ bá fẹ́ ra custard 3 in 1, àsìkò tútù la wà yìí, custard wà, ògì wà, ògì 3 in 1 tó ní ṣúgà, tó ní milk, ó wà. Tapioca ó wà. Gbogbo lọ́wọ́ Peak milk, powder milk ó wà. Ginger ó wà. Àwọn expression, oh, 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 I just dey happy. I just dey happy because àwọn ọjà mi dé successful. Àìmọye àwọn tó ń gbọjà wọn lọ́nà, Ọlọ́run bá yọ̀ mí jẹ́. Àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí kọ́ ló bá mi di fún wọn. Ẹ òun rèé, ṣé ti rí? Ẹ wọlé bóyá sexy. Ó dà pé red, wine ni, not red, bí tomato red dẹ̀ ni. Ẹyọ kan tó ṣẹ́kù lélẹ̀. Ṣé ti rí báyìí? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? So Àwọn expression lóríṣiríṣi, àwọn nǹkan èròjà irun lọ́pọ̀ yanturu ó ti wà. Àwọn wig new new design ó ti wà, ó ti wà. New new design wig ó ti wà. Another fìlà tún lélẹ̀. Ṣẹ́rí fìlà yẹn pọ̀, mi ò fẹ́ kí program yìí gùn. Àwọn fìlà yẹn pọ̀ lóríṣiríṣi. Ẹ pé different different design mo ṣì hàn látẹ̀kọ́, mi ò dẹ̀ tí show half. Bákan náà, Auto gèlè Àrólé Oòduà, òun lórúkọ gbogbo auto gèlè wa. Ṣẹ́rí cap tó ẹ̀ṣẹ̀ dé yẹn, ìyẹn ní jàgàbá, torí pé kí ni cap yẹn? Ó jàgàbá, jàgàbá nìyẹn. So auto gèlè wa ó wà lóríṣiríṣi. Jàgà ẹ̀ Àrólé Oòduà lásán gbogbo auto gèlè wa. Sọ yìí, tẹ́ bá fẹ́ ra auto gèlè, iṣẹ́ sọ fún mi pé fẹ́ ra Àrólé Oòduà. Àrólé Oòduà wà, màá ta fún yín. Àwọn pípọ̀ yà fẹ́ kú síbi lọ́rùn pé ọwọ́ burúkú lọ́wọ́. Ẹjọ́ tó ṣe fìfì làwọn yìí kí n tó máa lọ, ẹnu mi ò ní pa mí. Kẹ́nu mi má pa mí o, kẹ́nu mi má ṣe kú pa mí, torí ẹnu òròfo ló pa òròfo. Kẹ́nu tèmi má ṣe pa mí. Mò ń sọ̀rọ̀ láwùjọ èèyàn. Ẹ tún wẹ́lẹ̀ fìlà yìí, mo fẹ́ mú nǹkan bẹ̀ bọ́ táwọn èèyàn rọ̀ sí ẹ̀, kò wá jẹ́ kó yá mi lára láti mú bẹ́ẹ̀ pé à tó bá lọ tán ẹ, bóyá tí bá ti ra àwọn another set ẹ̀ ni màá mú tọ̀dọ̀ mi. Ẹ wo fìlà yìí, fìlà yìí fine gan o. Queen Mariam, ó fine gan o. Ẹ ló kọ́ ọmọ ọlọ́run bíi tí ìròyìn ò ń ṣe. Ó yá, ẹ wò ó, ẹgbà yìí yẹ̀ wò oyin mọ́mọ́ ẹ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Eléyìí náà sì kọ́lọ́kọ́lọ́ ẹ wà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra fìlà, fìlà wà lóríṣiríṣi. Mi ò lè ṣó fìlà tán. Ẹ jẹ́ tún ṣó yín ní díẹ̀ sí pé wọ́n máa pe díẹ̀ sí, díẹ̀ sí, díẹ̀ sí tàbí lọ bọ̀rọ̀ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja, a ní Thailand fish ńlá ńlá kọ̀ọ̀kan tó yìí, mẹ́ta ló wà nínú pack ẹ̀. A dẹ̀ ní ẹja àrọ̀, ẹja àrọ̀ gbígbẹ gígé gígé ẹ̀ tó yẹ pé àárín ni gbogbo ẹ̀, àárín ni tó ti gbẹ dáadáa. Tẹ́ bá kó sómi gbígbóná, máa wú. Mo ní tí mo pack ní 10, mo ní tí mo pack ní 20, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Bákan náà dẹ̀ la ní ẹja òpòrókò, panla ọsàn. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí fún panla, mo ti lose nọ́mbà àwọn èèyàn again, mi mo tó ń ṣe fóònù mi. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí fún panla tẹ́lẹ̀ tí mo ní kò sí, panla ọsàn ti wà báyìí sí. Panla ọsàn òpòrókò ó ti wà. Ẹ wo ilé báyìí, kọ́lọ́kọ́lọ́ ẹ wà. Ẹ wo bó ṣe fine, ẹ wo plate ẹ bó ṣe set, ẹ wo ìlà yìí pé ṣe lọ́wọ́ gèlè, ẹ wo ìlà yìí pé ṣe lọ́wọ́ gèlè ṣẹ́ ti rí. So gbogbo ẹ̀ ló wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Bákan náà, gbogbo ẹni tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgbo jẹ̀dí wà báyìí. Gbogbo àwọn tí mo jẹ lágbo jẹ̀dí, mo ti send ẹ̀, mi jẹ́ anybody lọ́jà àgbo. So gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo jẹ̀dí, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní títí diabetes tí máa ń pa wà, àsìkò tútù la wà yẹn, dóbò bó bá ṣe wù yẹn, gbádùn ẹja ayé yín. Tí àwọn yín bá fi yín ṣakọ, ẹ kìyàwó landlord yín mọ́lẹ̀, ẹ ro tó bá níta lónìí kẹ wá wò, ẹni Lady K ni. Bó jẹ́ secretary yín níbi iṣẹ́, ẹ bò sí fún. Tó bá ní à kí ló sun yín sílẹ̀, ẹni Lady K ni. Bó bá jẹ́ ìyàwó driver yín, ẹ bò sí fún. Tó bá ní kí ló ṣẹlẹ̀, ẹni Lady K ni o. Lady K ló ṣe nǹkan. Ẹni inú òdùn kó forí sọlẹ̀, Lady K ṣe nǹkan. Kò gbà kò dìjà lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra sẹ̀mó, epo pupa, epo pupa 4 litre wá ti fẹ́ tán. Ìfà àtẹjọ́ bí lójú o. Ẹ ṣáà jẹ́ kí wọ́n ra máa ṣe kiri kíkọ́ ra máa dúpẹ́ lọ́wọ́ yín wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Rice ọ̀fadà wa ó ti tán. Irú finally, mi ò ní wá yín tì, mi ò ní wá yín tì. Kọ́ lọ wá ṣèyanu ká lòdù ẹ̀ wọlé dáadáa. Ó kàn yẹ pé orí omi máa ń pẹ́, 3 months lórí omi. Plane kẹ̀dẹ̀ rèé, owó táwọn yẹn máa ń gbà, owó wọn yẹn ti pọ̀ jù, but Ọlọ́run á jẹ̀rí ara ẹ̀. Ọlọ́run wà láàyè.
So semo wà, wheat wà, Golden Morn wà, Maggi Knorr chicken wà, àwọn tomatoes wà, àwọn rice flour, fufu flour, àgbàdo flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ iṣu, yellow garri, white garri ó wà. Èyí tẹ́ bá wà ní Canada, ewédú wà, ẹ̀fọ́ wà. Fẹ́yìn tẹ́ bá wà ní Canada, ewédú wà, ẹ̀fọ́ wà. Fáyín ewédú, ewédú mi yẹn dẹ̀ yọ̀ gan because mo mú lọ́lé, mo sè é bẹ́ẹ̀. Tẹ́ bá ti rọra jẹ́ kí ice ẹ̀ lọ tán, ẹ rọra dà sí blender kẹ́ blend ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ìjábẹ̀, ẹ lò jábẹ̀, but èmi ò ní ìjábẹ̀, blender mo lò. Ẹ kọra dà sí blender, ẹ blend ẹ, dà sí pot, ó yọ̀ bíi láì fi kọ́hún sí, láì fi anything sí. Ewédú yẹn fine gan. Bákan náà, ẹ̀fọ́ náà dẹ̀ wà, ẹ̀fọ́ tó wà pa, ẹ̀fọ́ tó wà pa ìyẹn náà wà. Customer ló kọjá wá juwọ́ sí mi láti ìta. Ẹ̀fọ́ náà wà. So àwọn wig lóríṣiríṣi, jewelries, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tó bá fẹ́ ra spiritual items, ọdún lọ sópin. Gbogbo ẹni tó bá fi wá ré, Bíbélì lòun á fi wọ́n ré. Gbogbo ẹni tó bá yọ́nú sí wa lọ́lọ́run máa yọ́nú sí. Gbogbo ẹni tẹ́ bá ní àwọn spiritual items, ọṣẹ awẹ ìgúnwẹ ìpè, ọṣẹ arọ́bì, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àrìnàkóre, ẹ́ ọṣẹ ìkórìíra aláǹtakùn, àmúbọ́, promise and fail, àwọn nǹkan spiritual something tẹ́ lè lò títí dórí tùràrí. Tùràrí wà, tùràrí back to sender ó wà. Gbogbo àwọn nǹkan arọ́bì, rọ́bì, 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 rọ́bì àtàwọn nǹkan aṣínà ọ̀la. Ọdún là ń lọ ṣe yìí, èyí ò gbọ́dọ̀ máa fowó ṣọdún. Ẹ gbogbo ẹni tí ẹ máa ń ṣe business, tí business yóò bá kí move, àwọn nǹkan tẹ́ lè lò nílànà àdúrà, Ọlọ́run ò kọ́ àjò o. Nítorí pé kí ni ìgbà tó ń dá wa bọ̀ wá sílé ayé gan, tibitire ló dá wa. Wọ́n dẹ̀ yà wá ya ibi, ṣùgbọ́n àwọn ènìyàn kọ́ ẹ́. Kò sí bó ṣe máa wà nínú ayé tí wọ́n ní kórìíra ẹ̀, tó ní pàdé àwọn ẹni ibi kọ́ lọ́ má jẹ́ kọ́ lágbára lórí wa. So gbẹ́yìn tí ẹ bá ní àwọn nǹkan spiritual something, àwọn nǹkan ètò àdúrà lóríṣiríṣi, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ọlọ́run lọ́lọ́run bàbá jẹ́ ẹ́. Àgbà tó lómi nínú kò kí ń pariwo. Bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù tá àti polówó? Àwọn turban scarf. Ah, mi ráyè polówó àwọn ọjà dáadáa o. Àwọn ọjà ṣì wà tí mi ti display, tí mi ti polówó. Oyin gidi, ìyẹn náà wà. Oyin wà. Àwọn ọjà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà bí gbogbo lówó ní Lady K. Ah, tí bá tún lówó, mo tún ṣe fọpọlọ mi calculate business tí màá tún mú mọ́jà mi. Àwọn purse wà, purse tẹ́lẹ̀ ló lọ sí party ó wà. Ẹ tó bá tún dé báyìí, ó tún mọ business mi tí màá tún kó wọlé sínú ṣọ́ọ̀bù yìí. Kí la ní ṣọ́ọ̀bù tó tóbi fún? Ṣọ́ọ̀bù tóbi lọ sínú lọ́hùn. Ṣẹlẹ́gbẹ̀ẹ́ báyìí, tẹ bá ṣe wọlé sọ̀rọ̀, tẹ bá ṣe lọ báyìí, ẹ tún lọ gbayawu tó tún lọ. So gbogbo lòwò níbí o. Anything tẹ bá fẹ́ rà, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ ṣé, mo dúpẹ́, mi ò ní wáyé tì. Ire o.